Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ lọ́kan òjọ̀kan tó ti ṣẹlẹ̀ sí àwọn obìnrin odindi márùn-ún, òun ni mo fẹ́ mú wá sétí ìgbọ́yín o. Kódà màá tún mú wá sójú rí yín. Nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìkúnlẹ̀ abiyamọ o. Obìnrin kan mà lélẹ́yìí tí ọkọ rẹ̀ tó ká pátá rẹ̀. Lẹ́yìn ìgbà tó ká pátá rẹ̀, ó ká aṣọ rẹ̀ o, àti nǹkan tí wọ́n máa fi ń gbé ọmú dúró, gbogbo ẹ̀ ló mà kó lọ. Lẹ́yìn òrẹ́yìn, ìlọ́kọ rẹ̀ ló lọ da ẹ̀tẹ̀. Ẹ̀tẹ̀ ló mà dà lù ú ní gbogbo bó ṣe ká gbogbo àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, ó lọ da ẹ̀tẹ̀ lù ú ní ìyún ẹni. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin tí wọ́n tún de oyún mọ́nú rẹ̀, tó jẹ́ pé oyún ọdún 1 àti oṣù 9, ó máa ń bẹ nínú fọ́nrán tí mo fẹ́ fi ṣọwọ́ sórí ìkànnì yìí. Ẹ mà tètè wá wò ó. Ẹlẹ́ẹ̀kẹta, obìnrin tó lọ jí ọmọ rẹ̀ kó padà lẹ́yìn ìgbà tí ọkọ rẹ̀ tó ti kọ́kọ́ jí ọmọ rẹ̀ kó kúrò lọ́wọ́ rẹ̀ o. Òun lobìnrin yìí tún dọ́gbọ́n míì tó tún lọ jí ọmọ rẹ̀ kúrò níbi tí ọkọ rẹ̀ kó ọmọ rẹ̀ pamọ́ sí o. Ó mà tún bẹ nínú fọ́nrán tí mo fẹ́ fi síta yìí. Arábìnrin tí wọ́n tún deport wá látòrílẹ̀-èdè Ireland tó ṣe ìlú Dublin, nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ sí arábìnrin, ó mà gbáyà mu, kódà ó kàyàn láyà. Ìṣẹ̀lẹ̀ tiẹ̀ náà mà tún bẹ lórí fọ́nrán tí mo fẹ́ fi ṣọwọ́ sórí ìkànnì yìí. Ẹ mà tètè wá wò ó kẹ́ ẹ tún fi kọ́gbọ́n. Àní nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Obìnrin kan tí ọkọ rẹ̀ tó tún la agolo mọ́ lórí, obìnrin tó jẹ́ pé ọmọ òkókó ló gbé sẹ́yìn, ọmọ 40 ọjọ́, tí ọkọ rẹ̀ sì la agolo mọ́ lórí, torí rẹ̀ sì fọ́ sí méjì. Ìṣẹ̀lẹ̀ tiẹ̀ náà ó mà tún bẹ nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yín. Ẹ mà farabalẹ̀ kẹ́ ẹ wo gbogbo fọ́nrán yìí, kẹ́ ẹ wo gbogbo ìṣẹ̀lẹ̀ lọ́kan òjọ̀kan, kẹ́ ẹ wò ó tán o, kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan àtàwọn ìrírí ayé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹ́ ẹ bá lè rí wò ń bẹ̀ ni. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ní sà.
Kí ni Hasan Bọ́lájí ṣe gangan? Kí ni nickname tó máa ń pè é?
BJ.
BJ. Kí ni BJ ṣe gan?
Bẹ́ẹ̀ sà. Sà, n tó ṣe ni pé ní 2020 ló wálé láti Dubai. So èmi náà mo dẹ̀ kọ́ lélẹ̀ fún kí n lè ṣọ́ọ̀tì gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. Ìgbà tó dẹ̀ dé, ìgbà tó kówó dé, mo ní owó tó kó dé, ìjẹ́ ká mọ̀ kó tá a máa fi ṣe, bóyá kó ra márúwá, kó rọ̀kadà bẹ́ẹ̀ni design tí wàá fi lọ. Kò dẹ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu, ó náwó yẹn tán. Ìgbà tó di time tó rò pé òun máa lọ, òun náà ní pé lockdown ti dé. So nígbà lockdown yẹn, èmi náà mò ń finance ní ilé time. Ìgbà kò sóko kan lọ́wọ́ ẹ̀ mọ́. Ìgbà tó di August, wọn náà ti ṣí ọ̀nà, ó dẹ̀ lóun ò lówó lọ́wọ́ mọ́. Ibẹ̀ ni mo ti kó sí lọ́wọ́ gẹ́gẹ́ bíi pé ọkọ tí mo bí ọmọ mẹ́ta fún, kí ni mo lè fi ràn lọ́wọ́? Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún lówó. Á wá, á ní pé owó yẹn ò tún tó. Kí n ṣọ̀tọ̀rọ̀ yẹn, ó ṣàgbà gbogbo owó mi. Mi ní ṣọ́ọ̀bù mi lọ́jà, mi ní kankan mọ́. Ó ṣàfìdí pé ó tún ó máa ń nà mí. Mo ṣàpadà kúrò nílé, mo lọ ń gbé lọ́dọ̀ èèyàn kan. Ibẹ̀ ló tún ti lọ bẹ àwọn family mi. Wọ́n dẹ̀ ní pé kò síbi tí mo fẹ́ lọ pẹ̀lú ọmọ mẹ́ta, kí n tún fà á mọ́ra padà. So kò lè lọ sílé mọ́ toró ti gbowó káàkiri gbogbo àdúgbò tó ń gbé náà. Aṣàpadà ń jọ ń gbé yàrá kan ní side Olúndé ní Àkàn Oṣù 4. Ibẹ̀ náà ni mo tún ti wà tó tún ti nà mí lórí owó mi náà ni gbèsè tó jẹ táwọn gbèsè bù mí. So mo dẹ̀ tún lọ wá kóló, mo tún fowó sí i kí n fi sanwó. Bí mo ṣe ń fowó sínú kóló ló tún yọ owó yẹn. So ìyẹn ṣàtúnfà tí mo fi kúrò ní ọ̀dọ̀ ẹ̀. Mo ṣe wá ní mo fẹ́ lọ kẹ́rù mi, tí mo bá tún lọ ó máa nà mí. Mo ṣáà lọ sọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn lólómi kí wọ́n bá mi kẹ́rù. So ẹrù ni mo ní kí wọ́n bá mi kó. Mi mọ̀ pé ó tún ti gbowó lọ́wọ́ àwọn kan. Àwọn yẹn ṣáà tẹ̀lé mi. Ọ̀rọ̀ yẹn dọ̀rọ̀ station. Wọ́n di pé gbogbo àwọn tó jẹ lówó, wọ́n gather jọ, wọ́n padà gbé ọ̀rọ̀ èdè court, wọ́n já sí remand. So ìgbà tí mo fẹ́ lọ gbẹ́rù mi, ó ti bá mi pack ẹrù yẹn síta. Ṣẹ́rù mi pé? Ó ní pé ó pé. So kí ìgbà tó dé wà ní station, mo lọ sílé láti lọ kẹ́rù mi. Àwọn bàbá landlord ní pé mi ní right láti kẹ́rù nígbà tí ò ti sí ọkọ mi ní around. But lọ́jọ́ yẹn tí mo ṣe wọlé, wọ́n ti pack gbogbo television, àwọn electronics. Ta ló wọlé? Wọn lọkọ mi ló wá ta ẹrù. Ó wà station náà ní Sọ́yọ̀. Báwo ló ṣe wọlé tó wá ta ẹrù? Mo ti rí traces pé àwọn aṣọ mi inú báàgì mo kó sí, àwọn tó wà lókè wọ́n ti dàrú sísàlẹ̀. Mo ṣáà lọ. Tó ìgbà tí mo padà kó ẹrù yẹn tí mo délé, mi ì rí gbogbo undies mi, mi ò rí gbogbo bra mi, mi ò rí kankan mọ́. Mo pariwo, mo lọ sí station padà, wọn ò rí kankan ṣe sí i. Mo lọ sí landlord meeting ládùúgbò, wọ́n ní kò sí kankan tó máa fi ṣe, ó fi alẹ̀ mọ́ mi ní gbogbo kan bẹ́ẹ̀ yẹn. Mo gbà fọ́lọ̀. And ìgbà tó tún yá, mo tún gbọ́ pé wọ́n ló ti send nude picture mi síta. Ọ̀rọ̀ yẹn tún padà dé station náà. So àtúnyànjú ẹ̀, kò rí kankan ṣe. Gbogbo tó di November yìí, mo ṣáà rí i pé ara mi ó máa ń yún mi. Tó bá ti yún mi, màá ó máa rí pé so later nǹkan yẹn ṣàpadà di nǹkan tó pọ̀. Gbogbo ẹsẹ̀ mi leléyìí o.
Gbogbo àwọn tó bá rí mi, wọ́n á sọ wípé Wípé undies mi, wípé àwọn nǹkan àwọ̀tẹ́lẹ̀ mi wo ló sọnù, àbí tí mi mọ bí mo ṣe ṣe.
Subhanallah.
So ibẹ̀ ni mo ti wá rò pé ọ̀rọ̀ yìí ò ṣe é pamọ́ra mọ́. Èmi àti mo ti wá bíbẹ̀ àti last year mo ti wá, so mo ṣàtún ní jẹ́ kí n padà wá sí bíbẹ̀ if màmá mi wá lẹ́nìí.
Madam, ẹ dìde, ẹ dìde, ó yá, ẹ ṣí ẹsẹ̀ yín. Ẹ̀yin kámẹ́rà wa, ó yá, gbé ẹsẹ̀ yẹn. Nǹkan kékeré mo pè é.
Ó ṣe nǹkan kékeré o.
Ah, ó ò dẹ̀ rí báyìí tẹ́lẹ̀.
Èmi ì rí báyìí.
Ah!
Mi ì rí báyìí tí mo ṣe fẹ́ ọdún ẹnu.
Sí aṣọ òkè, sí aṣọ òkè, aṣọ àti aṣọ gbàrẹ̀gẹ̀rẹ̀ yẹn ni ó sí òkè. Ọyọyọyọ, ah, aṣọ ọrùn ẹsẹ̀ yẹn ò ṣe é rí, ẹ jẹ́ ọrùn ẹsẹ̀ ń.
Ṣe rí nìyẹn o.
Ah.
Mi ì mọ nǹkan tó fi pọ́ìntì mi ṣe o pẹ̀lú bàbá láńlọ́ọ̀dù.
Ó kó pátá yín.
Bẹ́ẹ̀ ni, àtọ̀ǹdàwí ẹ̀mí.
Àti gbogbo àwọn àwọ̀tẹ́lẹ̀ yín ló ti kó.
Aṣọ àti gbogbo ẹ̀ adẹ̀fà lọ́rọ̀. Mo lọ landlord meeting, mo ṣe gbogbo ẹ̀.
Ah!
Wọ́n ní wípé kò sí nǹkan kan tó máa fi ṣe. Ẹni tí mo padà rí leléyìí o, òun leléyìí. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Ó dọmọ mẹ́ta sí mi lọ́rùn mi, owó àtijọ́ àwọn ọmọ gan mò ń wọ́n sùn kiri ni. Owó tí mo ti ná lórí ẹsẹ̀ yìí kò ń ṣe kékeré, kò ń ṣe kékeré o, kò ń ṣe kékeré o.
Madam, ẹ̀tẹ̀ ni wọ́n ń pè léyìí, ó ti da ẹ̀tẹ̀ lù yín ni. Ó ti da ẹ̀tẹ̀ lù yín ni.
Pé kẹ̀kẹ́ àkàkà kí kinní kan má jẹ ṣèṣe á fi ṣe kinní kan dànù ni.
Ẹ̀tẹ̀ lélẹ́yìí. Ah!
Mi síta, fọ́tò mi náà ó tún gbé síta. Mi mọ̀ nǹkan tí mo rà ń gbẹ́, mi mọ̀ nǹkan tí mo ṣe fún un.
Kábíyèsí Olódùmarè.
Dájú rẹ o, mi ìdájú rẹ. Gbogbo nǹkan tó yẹ kí n fi ṣèyàwó ni mo fi ẹ̀fẹ̀, mo fi ṣàánú rẹ̀. Ó lọ lóyìnbó mi, mo kọ́ lélẹ́dẹ̀, mo ṣe gbogbo ẹ̀ o.
Ah!
Mo ṣe gbogbo ẹ̀ o, gbogbo owó ọjà mi, gbogbo owó mi tí ó tún tì mí lọ gbowó l'advance, mo yáwó káàkiri, mo ti jẹ gbèsè.
Ẹ̀tẹ̀ lélẹ́yìí.
Mi kò balẹ̀, ó tún wá fẹ́lẹ́ yìí ṣe mí.
Kábíyèsí Olódùmarè.
Ó tún wá fẹ́lẹ́ ṣe mí.
Ẹ̀tẹ̀nù.
Ọmọ mẹ́ta ni mò ń kó kiri o.
Ẹ̀tẹ̀nù.
Ó sì sú mi o.
Ah!
Ó sì sú mi o.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wò ó ni.
Ìrọ̀wọ́.
Ọmọ lágbára gan.
Mi ò mi ìrọ̀wọ́.
Kábíyèsí Olódùmarè.
Dára bí aṣọ ni mo fi ń bọ́ àti sọ́ọ̀sì.
Kábíyèsí Olódùmarè.
Mo múra lélẹ́yìí o. Mi lẹ́yìn Ọlọ́run ni mo ní, mi lẹ́nì kankan o.
Kábíyèsí Olódùmarè. Ẹ dákun, ẹ jẹ́ àwọn ẹni ó ṣerú eléyìí o. Ẹ bá wọn fọ́tò ẹ. Ẹ jẹ́ àwọn ẹni ó ṣerú eléyìí o. Ẹ jẹ́ àwọn ẹni ó ṣerú eléyìí o. Ah ah, arábìnrin, má sunkún mọ́, má sunkún mọ́, ọ lágbára o.
Ọlọ́jọ́ ọ̀rọ̀ mi ó gbọ́, Aláàjì.
Ah.
Ọlọ́jọ́ ọ̀rọ̀ mi ó gbọ́ o. Dára mi dẹ́ máa padà wá ìtorí ọ̀nà.
Ah.
Ó dágbèsè bọ́ mi lọ́rùn, ó tún fẹ́ lè ṣe mí, kí ni mo rà ń gbá ẹ̀.
Ẹ kí ni ẹ̀pọ̀ ọkọ rẹ̀? Ọ̀yá, jókòó, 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 jókòó. Ó sì ló bímọ fún.
Ọmọ mẹ́ta ni. Last born mi mo gbé wọ́n wá tara ọmọ yẹn gan gbóná, mo fi gbé sí.
Ọmọ mẹ́ta ló bí fún.
Ọmọ mẹ́ta ni, ògbéyàwó tó ti lé lọ́dún 10.
Ah, kò jẹ́ jẹ́pọ̀ ni. Kí ló pọ̀kọ ẹ̀ lẹ́ẹ̀kan?
Azam Malik Bọ́lájí.
Azan Malik Bọ́lájí. Ẹ ìwọ kọ́ o, ìwọ kọ́, kò jẹ́ jẹ́wọ́. Máa bọ̀, yọjú sí wa lágídìgbò kó gbogbo ọmọ Nàìjíríà ọmọ pé wọ́n kọ́ o.
Gbogbo nọ́mbà rẹ̀ ò lọ.
Ẹ́?
Gbogbo nọ́mbà rẹ̀ ò lọ.
Ah, yóò yọjú báyìí, nọ́mbà rẹ̀ ọ lọ, yóò yọjú báyìí. Azan Malik Bọ́lájí, máa bọ̀, yọjú sí wa lágídìgbò. Nọ́mbà rẹ̀ gbọ́dọ̀ lọ báyìí o, nọ́mbà rẹ̀ gbọ́dọ̀ lọ báyìí o. Ìkan ńlá ló sọ ọmọbìnrin yìí. Ẹ bá ń wojú rẹ̀ ò ní mọ̀ pé wọ́n ti sọ ọ́ di nǹkan míì.
Bẹ́ẹ̀ ni o.
Ah!
Bẹ́ẹ̀ ni o.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè.
Kí ní confidence inú ara mi pé mo lè rọ́kùnrin mi gan fẹ́ mi mọ́ láyé o.
Ah ah ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ah ah, nǹkan ńlá ni bá. Ah, Azan Malik Bọ́lájí, dákun, máa bọ̀ o, máa bọ̀ o, máa bọ̀ o, máa bọ̀. Hey. Ẹ pẹ̀lẹ́, madam.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah, ẹ pẹ̀lẹ́. Ẹ ọ̀rọ̀ yín ọ̀gọ́, ṣùgbọ́n ẹjọ́ wá bí iná, ẹjọ́ wá bí iná.
Ó kó àwọ̀tẹ́lẹ̀ yín.
Ó kó o, àtàwọn aṣọ, ó káṣọ náà, gbogbo àwọn aṣọ mi.
Àwọn aṣọ tẹ́ ẹ ti wọ̀, tẹ́ ẹ ti làágùn sí.
Àwọn aṣọ tí mo ti wọ̀, tí mo ti làágùn sí.
Káàsà.
Ó kó àwọn pint, gbogbo pint mi.
Ah!
Ìgbà tí mo kẹ́rù, mo ṣe bẹ̀rẹ̀ ra pint mi ní lólómi.
Ah!
Gbogbo pint, gbogbo bra mi ló kó.
Chai.
Mo lè pariwo, wọ́n ní irọ́ ni, ó fẹ́ fi halẹ̀ ní kí lè padà ní. Ah.
Ó yá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ kalẹ́ sà, gbogbo ọmọ Nàìjíríà.
Wọ́n ń gbọ́ yín.
Orúkọ mi ni Sukurat Adégòkè. Mo wá láti ìlú Ìbàdàn. So ẹjọ́ ọkọ mi ni mo mú wá àti ẹjọ́ ìyàwó ẹ̀ tí wọ́n doyún mọ́ mi níkùn.
Kí ló ṣe? Ah, no.
So gbogbo ibi tá à ń dé báyìí, mi ì lè parọ́ mọ́. Gbogbo ibi tá à ń dé báyìí, òun àti ìyàwó ẹ̀ wọ́n ń bá wọn. Ó wá, wọ́n ní ká lọ fún lẹ́tà, fún lẹ́tà. Ìgbà tá a fún lẹ́tà, ó gba lẹ́tà, ó wá. After tó gbìngbà tó wá, kò wá mọ́. A ní kó fún ìyàwó ẹ̀ lẹ́tà, kò wá. Ó lóun ò lè wá síbi kankan, pé ta ló ń já gidigbo. Ó lóun ò mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó lóun ò lè wá.
Ah, ẹ dúró, ẹ dúró. Ẹ fún lẹ́tà, ó wá.
Ó wá. Ẹlẹ́ẹ̀kejì tá a tún wá fún, kò wó. Ó lóun ò lè wá. Ó ní lẹ́yìn èyí tá a ti mú wá ẹ̀ pé kí tẹ́nìkan bá rojú òun lọ, ẹni tóun bá máa sọ lòun máa sọ. Ó lóun ò lè wá síbi kankan. Ẹjọ́ ẹ bá ń bẹ̀ ọ́, kó tú mi sílẹ̀ àtìyàwó rẹ̀ o, kó tú mi lẹ̀ omi pọn dandan kó fẹ́ mi o.
I don't understand. Ẹ lóyún báyìí?
Bẹ́ẹ̀ ni.
Oṣù mélòó?
Ó ti pé ọdún 1 àtoṣù 9.
Oyún wà nù yín báyìí?
Wàláì.
Ẹ dẹ̀ ti lọ, ẹ dẹ̀ ṣe test, wọ́n ní ọmọ wà ń bẹ̀.
Ìgbà tá a ṣe test, woman tí mo ṣe scan lọ́wọ́ wọn Woman tí mo ṣe scan lọ́wọ́ wọn, tá a ti kọ́kọ́ lọ ṣe scan, tá a bá lọ ya scan, bí kí wọ́n ní kò sí anything, bí kí wọ́n sọ pé kò sí kankan tó ṣe mí.
Ẹ súnmọ́ ẹgbẹ́nu sí dáadáa.
So woman yẹn, a tún wá lọ ṣe test ń bòmí náà. Woman yẹn ló wá ní pé ah, pé eléyìí èso ojú lásán, pé bóyá ká tẹsẹ̀ lè bọ̀ o, pé ká tẹsẹ̀ lè bọ̀, torí mo ní ibi tí mo máa ń lò sí, ibi tí mo dẹ̀ máa ń lò sí, mo lọ, mo tún lọ check ẹ̀ o, mo lóyún wà ń bẹ̀ pé, àmọ́ mo tún ní kí wọ́n bá mi flush ẹ̀, wọ́n ní kò sí flush, kò sí owó tà tí nà sí tán.
Ṣé ẹ̀yin feel pé ọmọ wà nù yín?
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni mo sọ. Tí n bá sùn báyìí, àbí tí n bá jà, àbí tí n bá fẹ́ jẹun, kódà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ọjọ́ Sunday táwọn àbúrò mi ṣe wòlímọ̀, mo land sí hospital nígbà tó ti jẹ́ pé bóyá kinní yẹn ó mú mi, ó fi mí lẹ̀. Ìgbà tó yá ló mú mi gidi, tá wá padà lọ sí hospital tí mo sún mọ́jú ní hospital. So gbogbo bí Tàdé ń dé báyìí, ìyàwó ẹ̀ ni wọ́n bá fún mi, ni wọ́n bá ń bẹ̀, òun ni wọ́n bá ń bẹ̀ o, kó tú mi sílẹ̀ omi ní kó fẹ́ mi o, kó tú mi lẹ̀ o, kó tú mi sílẹ̀ o. Kò dẹ̀ sọ fún mi pé òun ti bímọ, òun ti níyàwó kan tẹ́lẹ̀. Kò sọ fún mi torí kì í sọ ọmọ alákọ̀ọ́kọ́ lélẹ̀, ọmọ ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ yìí.
Ok, ó ti níyàlé tẹ́lẹ̀?
Ẹ gẹ̀yìn ò tí ì bímọ.
Ìyàwó lẹ́yìn?
Ẹ.
Ìyálé rẹ̀ ò tí ì bímọ?
Kò tí ì bímọ.
Ìyàwó lẹ́yìn, ẹ̀yin tí wàá bímọ àkọ́kọ́, ẹ ti bímọ ọmọ ẹ̀kejì, oyún ẹlẹ́ẹ̀kejì rèé.
Lélẹ̀.
Sọmọ àkọ́kọ́ yẹn náà, ẹ ti délé ẹ̀kẹ́ tó bí, àbí ìyàwó yẹn ò mọ̀?
Ohun ìgbà tí mo bímọ àkọ́kọ́ yẹn, mi mọ̀ títí títí mo fi Kò fẹ́, kò gbé sílé, kò gbé sílé dèbọ̀ sí pé mo máa mọ̀.
Ṣé ìyàwó ilé ẹ̀ yẹn mọ̀ pé?
Ìgbà tí mo tó mọ̀ pé kìnnì, kódà oyún ọmọ mi alákọ̀ọ́kọ́ yẹn gan sef gan, ó lé ní ọdún 1 kí n tó bí. Tó sọ ìgbà tí mo wá lóyún eléyìí ló sọ pé òun lọ bẹ gẹ́ yẹn, pé òun sọ pé òun ò fẹ́ mi, wípé àwọn ọmọ lòun fẹ́ gbà ló jẹ́ kí n bí ọmọ mi o. Ẹ bá ń bẹ ọ, ẹ má jẹ́ n bóyún kú o.
Ìgbà wo lẹ ṣe test last, tẹ́ ẹ ṣe tẹ́ ya scan last?
Test tá a ṣe, woman yẹn ohun wọ́n ní bóyá infection ni, mo lọ ṣe infection. Woman yẹn ló wá pè mí sí kọ́nà kan pé eléyìí èso ojúbọ̀rọ̀, torí woman yẹn máa rí mi ní kí lórúkọ, Mọ̀lété. Woman yẹn máa rí mi ní Mọ̀lété. Woman yẹn ló wá ní à eléyìí ò ṣe é gbójú ọ̀rọ̀ fún, pé bóyá ká jáde sí i. Gbogbo ibi tá à ń dé báyìí, bí kí wọ́n sọ pé ìyàwó rẹ̀ ni. Ó jẹ́ ní woman kan tó wà lọ́dọ̀ ọ̀tọ̀ ẹ pé wọ́n máa ṣe, wọ́n máa pawọ́dà. Woman yẹn ni pé ah, eléyìí pé àwọn wọ́n tiẹ̀ fẹ́, wọ́n fẹ́ bá wa ṣe, bí wọ́n ti fẹ́ bá wa ṣe, wọ́n ní à pé èèyàn wà ń bẹ̀, pé wọ́n dẹ̀ nìkan wọ́n máa ṣe, pé orúkọ ọmọ wọn dárúkọ ọmọ pé Fúnmiláyọ̀ ni, pé wọ́n wà ń bẹ̀, pé wọ́n ní kóun má dáwọ́lé rárá, pé tóun bá dáwọ́lé, ọmọ òun ló máa fi ṣe é. Ìtorí ẹ̀ lòun ò fi dáwọ́lé. Nígbà tí mo wá lọ bọ́kọ mi, mo ṣàlàyé fún nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ó ní kò sí kan tó kò òun, ọmọ kínní dẹ̀ ni, ọmọ àwọn ọmọ ègún ni Fúnmiláyọ̀, ẹjọ́ ẹ̀ ṣàánú mi o.
Ọmọ ègún àbọ̀ ọmọ ègún?
Ègùn, àwọn ọmọ ègún ẹ. Òun ni Fúnmiláyọ̀.
Ọkọ yín kọ́?
Ọkọ mi Èkó ló wà.
Ọmọ bó lòun?
Ọmọ Abẹ́òkúta ni.
Ọmọ bó lẹ́yìn?
Ìbàdàn lèmi.
Kí ló kọ ọkọ yín tá à ń sọ yìí?
Ismail Kamaru lórúkọ ẹ̀. Ismail Kamaru ní orúkọ ẹ̀.
Ọkọ mi ò ló tún jẹ́?
Ó kọ tó ń jẹ́ tí wọ́n mọ̀ sí ní àdúgbò wọn lọ jùjùjù nu. Ismail wọ́n mọ̀ sí, wọ́n dẹ̀ máa ń pè lálàjì.
Ó ti lọ sí Mọ́kà ní àbọ̀kàn pè lálàájì?
Wọ́n kàn ń pè bẹ́ẹ̀ ni.
Ok, Ismail kílẹ̀ pé?
Kamar.
Ismail Kamar.
Wọ́n pè bàbá rẹ̀ lánìmọ̀ṣàun.
Ọmọ bàbá Animashaun, Ismail Kamar tí wọ́n pè lálàájì.
Òwòrò.
Tí wọ́n gbé ní ìyànà Òwòrò.
Ìkórè ní Tábùkù Street.
Wọ́n jọ ń gbé àtìyàwó rẹ̀ báyìí náà ni?
Wọn ò jọ gbé o, ọ̀kọ̀ọ̀kan ló máa ń wá bẹ́ẹ̀.
Ok, níbo ìyàwó rẹ̀ ń gbé?
Mi ì mọ ibi tí ìyàwó rẹ̀ ń gbé.
Kí ló kọ ìyàwó rẹ̀ ń?
Wọ́n pe ìyàwó rẹ̀ ní Fúnmiláyọ̀.
Fúnmiláyọ̀. Ismail Kamar tí wọ́n pè ní Alhaji.
Ẹ bá ń pariwo rẹ̀, kò tú mi lẹ̀ o, mi ní kó fẹ́ mi o.
Ọmọ bàbá Animashaun, ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà fẹ́ rí yín ná.
Máa pè é.
Bàbá tiẹ̀ wá tẹ̀síwájú dandan tẹ̀ ní á tẹ̀síwájú lórí àwọn àyẹ̀wò kọ̀ọ̀kan. Ó sọ pé lódodo oyún sì wà ń bẹ̀. Oyún tí wọ́n bá dè mọ́ yàn ń kùn, ó bá dé hospital nígbàgbà, kò ní rí nǹkan kan.
Àbí.
Ó bá yẹ pé wọ́n tó ni o, ó bá dé hospital nígbàgbà, kò ní rí nǹkan kan. Àmọ́ Mr Ismail
Gbogbo test tá a ṣe kò gbé wá, kò sí kankan tó gbé wá.
Kò gbé wá.
Kò gbé wá o.
Gbẹ̀yìn feel ọmọ nú.
Feel ọmọ bí kí wọ́n sọ pé sẹ́ẹ̀rì tá a bá tún wá ya test tán, àní rí test tá a yà, àní rí mọ́.
Ẹ fi síbi tẹ́ ẹ ti ẹ fọkàn síbi tẹ́ ẹ bá fi sí ni.
Òun eléyìí gan sẹ̀ gan tó jẹ́ ká rí, torí ọ̀dọ̀ aláàjì kan tí mo máa ń lò sí, òun ló jẹ́ ká rí test eléyìí tí wọ́n sọ yìí pé infection ní ká lọ ṣe infection tí woman yẹn ní ká jáde sí.
Èwo?
Gbogbo àwọn test tá a ṣe tẹ́lẹ̀ ní tá a rí nǹkan kan tó yẹ pé àrí kókó àrí júrì rẹ̀, òun lélẹ́yìí o. Gbogbo test tá a ṣe ní tá a rí o, tá a rí o, ìwé rẹ̀ nìyí o, àrí o, àrí o. Àwọn test tá a ṣe nìyí o, tó ń sọnù, tó ń sọnù mọ́ wa lọ́wọ́ o, a sì náwó o.
Ẹ náà máa tọ́jú ẹ̀ dáadáa bí àbí tẹ́ ń kó o sílẹ̀ mọ́.
Ah, ibi tí mò ń kó sí, mo ṣe àwọn òwe rẹ̀ nìyí, àwọn òwe tá a fi yà lélẹ́yìí, mo rí ìwé mi rí test.
Mr Ismail Kamar, Ismail Kamaru tí wọ́n ń pè ní Alhaji, ọmọ bàbá Animashaun tí wọ́n gbé ní ìyànà Òwòrò ní Kórè.
Street, Tambuku Street wọ́n ń gbé o.
Gbogbo ẹni tó bá mọ̀ wọ́n, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹnì kan yọjú sí wa, ẹnì kan yọjú sí wa. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí náà, a lè tí ì fìdí ẹ̀ múlẹ̀ wípé n tí arábìnrin yìí sọ òdodo ni, àfi kí á tẹ̀síwájú lórí àwọn ìgbésẹ̀ kan. Nígbà tó yẹ kóhun náà á lọ ṣe àwọn test kan oríṣiríṣi, àmọ́ bóyá lóòótọ́ wọn rí nǹkan bẹ̀, àti ẹsẹ̀ àti kọ̀kọ̀ àti kọ̀kọ̀ àti ẹsẹ̀ ilé àtẹsẹ̀ ta àti gbogbo ẹ̀ láti bọ́. Ṣùgbọ́n Mr Ismail Kamaru, ẹ yọjú sí wa.
Ṣàánú mi o.
Ẹ yọjú sí wa. Obìnrin ti wà lọ ọdún 1, ọdún 1 oṣù 9 tó sì ń feel pọ́nmọ́ ń bẹ́nu òun. Ah, ó lágbára díẹ̀ o, ó lágbára díẹ̀ o. Mr Ismail Kamaru, ẹ má ti já lo picture rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á lò kó lóun ò ní wá, ẹ jẹ́ á lò.
Ká lò ó.
Ẹ jẹ́ á lò, kò ní wá.
Picture rẹ̀ dà?
Kò ní wá, ẹ jẹ́ á lò, ẹ ṣàánú mi.
Bí ẹni tó bá mọ̀ dáadáa sáwọn nu.
Ẹ òun ni.
Òun ni.
Ẹ.
Ọrùn ṣàlàyé oníkálù.
Àwọn rèé o, Mr Ismail Kamaru rèé o, àwọn lẹ̀ ń wò yìí. Pé tó bá mọ̀ wọ́n, ẹni kí wọ́n yọjú sí wa. Iléeṣẹ́ rédíò Àgídìgbò, ọ̀rọ̀ eégún tó ti jáde ó ti kúrò láì wò ó. Ẹni kí wọ́n yọjú sí wa. Mr Ismail Kamaru tí wọ́n ń pè lálàájì, ọmọ bàbá Animashaun tó ń gbé ìyànà Wòrò, àbí?
Ní Kòrè, ní Tambukun Street.
Ìyànà Wòrò ní Kórè.
Ní Tambukun
ní Tambuku Street nílùú Èkó. Ẹni kan yọjú sí wa. Ẹgbọ́n tí ìyá yìí sọ o.
Ẹjọ́ gbọ́mọ Nàìjíríà.
Òun àti Fúnmi ìyàwó rẹ̀.
Ibi tí wọ́n ti ń ríra wọn.
Fúnmi ìyàwó rẹ̀, ẹni kí wọ́n yọjú sí wa o, ẹni kí wọ́n yọjú sí wa. Iléeṣẹ́ rédíò Àgídìgbò kọ́ yọjú sí wa tó bá di ọjọ́ Wednesday, kí wọ́n yọjú sí wa o. Mr Ismail.
Lóun ò ní wá.
Ẹ̀yin ẹ má worry, A ti ń pè é, àbẹ́ bá wa pè é, ẹ̀yin náà bá wa pè é.
Pé.
Mr Ismail Kamaru táwọn èèyàn ń pè lálàájì, ọmọ bàbá Animashaun tó ń gbé ìyànà Wòrò ní Ìkórè nípínlẹ̀ Èkó, ní Tambuku Street, Ìkórè nípínlẹ̀ Èkó.
Kí wọ́n yọjú sí wa. Ẹ ti gbọ́, ẹ ṣeun. Ẹ sọ ní tẹ́ ń wá.
Bẹ́ẹ̀, àwọn ọmọ mi mẹ́ta.
Àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti wá Ẹ ti wá rí wọn?
Látọdún tó lọ. Bẹ́ẹ̀ ni, mo lọ sí Ọ̀rẹ́. Ọ̀rẹ́ ni mo ti dé lálẹ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, mo kó wọn dé bíbáyìí.
Ah. Ẹ lọ bó lọ ṣe dọ́rẹ̀?
Bàbá wọn náà ló jí wọn kó lọ sọ́rẹ̀. Èkó la jọ ń gbé.
Kò jí wọn kó.
Ó jí wọn kó ni.
Bó ló ṣe jí wọn kó?
Toró náà sọ bíbáyìí pé òun jí wọn kó nígbà tán pè wá lábẹ́ aṣọ. Àtìgbà yẹn mi ìdẹ́ fojú kan àwọn ọmọ yẹn náà.
Ẹ̀yin náà wá lọ jí wọn kó wá.
Èmi náà, bẹ́ẹ̀ ni. Mi ìṣẹ̀wà déédéé jí wọn kó padà, torí àwọn ọmọ yẹn láwọn wọn ní wọn fẹ́ sá lọ. Ibi tán ti wá ń sọ lóbìnrin kan ti wá ní ṣé wọ́n mọ nọ́mbà màmá wọn. Obìnrin yẹn ló wá pè mí lórí fóònù pé, "À, irú abiyamọ wo ni tèmi tí mo fà àwọn mẹ́ta lẹ̀?" Mo ṣáà explain fún obìnrin ọmọ yẹn pé kọ́ máa worry, màá mọ gbé mi náà ṣe máa wá jí wọn kó padà.
Ṣé Èkó lẹ̀ ń gbé?
Ìbàdàn ni mò ń gbé o.
Ìbàdàn ni.
Ọmọ àgbẹ̀dá dodo ni mí.
Ok, ẹ máa ń gbọ́ Àgídìgbò dáadáa?
Dáadáa, 24/7 ni.
Ẹ máa ń gbọ́ kó lóyún?
Gbogbo ẹ̀ la máa gbọ́ papọ̀. Èmi fi ṣeré, mo ní tape.
Ẹ máa ń gbọ́ múlẹ̀?
Ah ah, mo ní rédíò fún ni.
Ẹni rédíò fún múlẹ̀ gan.
Ah.
Ah.
Torí ẹni gbẹ̀ tí n bá ti gbọ́ pé wọ́n ṣe ń rí báyìí, èmi ò fi ń ṣeré, mo mọ time.
Ẹ̀ẹ́n. Ah, ẹ fẹ́ máa múlẹ̀ fún wa ni. Bó àwọn ọmọ èwo ló wá pe nọ́mbà yín nu wọn fún wọn?
Àwọn méjèèjì náà mọ nọ́mbà mi, torí ẹ̀ ló jẹ́ ń ṣe ìṣàtọ̀ fún wọn, aṣọ school wọn tán lọ school lé
Ó yá, pe nọ́mbà mọ́mì rẹ̀. Zero zero. Ó ti tó, ó ti tó, ó ti tó, má sọ tán. Òun ló wá pe, ló wá sọ fún ìyá kan.
Wọ́n wá yá Wọ́n sọ fún màmá yẹn ìgbà tí màmá yẹn láwọn Àwọn fẹ́ sá lọ.
Táwọn fẹ́ sá lọ.
Ìyá yẹn wá pè mí lórí fóònù. Ìyá yẹn ṣàbẹ̀rẹ̀ sí ní bóyá.
Ẹ̀yin ò mọ̀ pé ọ̀rẹ́ ló wà ní? Síbẹ̀ mọ̀?
Mo mọ̀, mo mọ̀ wọn. December ta sign ìwé níbí báyìí ní last year, wọ́n tó bá December kí n lọ kó wọn. Ìgbà tí mo máa tún débẹ̀, wọ́n tún ti jí wọn kó mi bá wọn bẹ̀.
Èwo ni wọ́n ń jí kó?
Wọ́n jí wọn kó ni. Àti last year mo ti fojú kan ọmọ. Inú àwẹ̀ ọdún yìí ló pọ́dún kan tí mo ti rí ọmọ mẹ́ta.
Ah.
Aláàjì, kẹ́ tó lọ Mẹ́kà ni mo ti ń dààmú wá bí. Onígbà kan tẹ̀sẹ̀dẹ̀ tí mò ń pariwo níbẹ̀ yẹn tẹ́ fẹ́ lọ Mẹ́kà pé sórí ìgbà tọkọ mi bá fọmọ mi ṣògùn owó kan tó jẹ́ kí n rọ́mọ. Èmi ni mò ń pariwo níjọ́ yẹn. Kẹ́ ẹ tó lọ àjì ni mo ti ń dààmú, ni mo ti ń sunkún lórí àwọn ọmọ ẹ̀ kọ́lọ́run tó ṣe rí lé fún mi lẹ́nu.
Bó lè ṣe wá lọ jí wọn kó?
Èmi náà lọ jí wọn kó padà ni. Yóò dáa fún yín sà. Bó ṣe wá máa ń pè mí nínú ọ̀sẹ̀ yìí, ó wá pè mí jọ Tuesday.
Ṣé bàbá wọn ṣàtìmọ̀ pé ẹ ti jí wọn kó?
Èmi ò fìyà jẹ wọ́n jìn, mo ti jẹ́ kọ́mọ̀ pé èmi ni mo wá kó nǹkan mi.
Ok.
Àmọ́ Kò sọ fẹ́mi o.
Gbà tóun jí tiẹ̀ kó láti Èkó ẹ mọ̀?
Ah, ó fìyà jẹ mí gidi ni o. Màmá tó lè gbọ́dọ̀ wọn náà, wọn kì í jẹ́ kí rí wọn bá sọ̀rọ̀.
Ẹ jẹ́ àtọkọ àtìyàwó, ẹ wá ń jíkó jíkó nìyí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bó lọkọ yín?
Ọmọ Kwara ni.
Kwara. Ok, ẹ ṣáà ti jí wọn kó báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ti rí wọn?
Bẹ́ẹ̀ni.
Bó wa nígbà ẹ bá jẹ́ kí wọ́n parí táàmù yẹn kẹ́ tó lọ jí wọn kó.
Time ti parí, èyí náà parí exam.
Ah, bó lẹ ṣe mọ̀?
Mo mọ, mo gbọ́ ìṣáàsì débẹ̀ ni.
Ah.
Èyí wọ́n parí exam ní Friday. Ẹbí wọn léèrè, wọn náà ṣe exam lé ní ẹbí lọ́wọ́ wọn. Èyí náà parí ẹ̀ ní Friday.
Wọn ò ní lọ rẹ̀ mọ́nu.
Wọn lè lọ mọ́. Àwọn kan tó wá di pàmò lọ lé ni mo ṣe kọ́kọ́ ní kí n kọ́kọ́ mọ kó wọn wá bíbáyìí pẹ̀lú uniform mo ṣe jí wọn kó, kí n mọ kó wọn bọ̀ wá bíbáyìí.
Báàgì
Wọn ní báàgì, wọn gbé báàgì. Bí mo ṣe ń kó nǹkan mi bọ̀ rí, mi ì gba báàgì wọn.
Ẹ sì lọ káṣọ wọn ẹ
Mi mú kankan, aṣọ ẹyọ kan tí mo bá lọ́rùn wọn bí mo ṣe kó wọn, mo ṣe ń bọ̀ yìí.
Mo tiẹ̀ láìkí yín, ẹ parọ́.
Mi wọn mú kankan. Báàgì wọn mo ní kán lọ gbé lẹ̀sọ́dọ̀ yàtọ̀ ń gbé ńlé.
Kálẹ̀ lómi ni yóò ní ẹ̀wọ̀n kìíní kan, ẹ̀yin gan gbà pé ẹ lọ jí wọn kó ni.
Mo lọ kó wọn ni.
Skul tẹ wá, skul lẹ ti lọ kó wọn?
Wọ́n délé wọn, ìlọ́kọ wọn sùn torí mi ìfẹ́ sọ skul lẹ́nu. Mi ìlọ́kọ wọn skul. Kódà mo tún jẹ́ kán délé, kán tún gbé báàgì skul wọn lọ báyà tó ń gbé lé, kán lè mọ̀ páwọn ọmọ wálé.
Ẹ wá tàn wọ́n jáde ni?
Mi ìtàn wọn jáde.
Bó lẹ ṣe
Mo wà lára dì ní abẹ́ amáyé abẹ́ mọ̀ ló jẹ́ rí wọn kó. Ọlọ́run bá mi kùnyà lógun oorun ni. Wọ́n sùn ni.
Ìyá sùn.
Wọ́n sùn ni.
Àwọn èèyàn ládùúgbò wa mọ̀ pé
Wọ́n rí mi. Ah, wọ́n sùn ni. Ọpẹ́lọpẹ́ àwọn Ramadan, ìyá sùn ni.
Àwọn tó wà ládùúgbò tí wọ́n mọ̀ pé
Wọ́n rí mi torí mi délé wọn.
Bó lẹ ti wá bá ọmọ ẹ sọ̀rọ̀ tí wọ́n fi jáde kúrò nínú ilé tó fi tẹ̀lé?
Ẹ̀jẹ̀ abiyamọ ayé abiyamọ òun ló bá ń kó sáwọn ọmọ mi náà nù.
Ẹ̀yin abiyamọ ayé yìí o.
Mi ìdílé wọn torí ẹnìkan torí má dédé wọn, wọ́n sì sọ fún wọn pé Abrahamu wà lára ndì ǹjẹ́ wọ́n rí mi, ṣùgbọ́n mo ti sọ fáwọn ọmọ mi bọ́n ṣe rìn, bọ́n ṣe rí mi.
Látòrí fóònù.
Ah, kódà tí ríra darí kan tó lọ skul, àwọn làwọn ò ní sẹ́ńsà. Mo ní ẹ mọ̀ sọ skul lẹ́nu, ẹ lọ zẹ̀ exam.
Àtìgbà wo lẹ ti dé ọ̀rẹ́?
Àtàná ni mo ti wà ń bẹ̀. Ọ̀rẹ́ ni mo sùn.
Ẹ wá rí wọn lánàá àbí láàárọ̀ ẹ tó rí wọn?
Àárọ̀ yìí ni mo tó rí wọn. Mo rí wọn lánàá. Ọlọ́kadà tó ń gbé wọn lọ létí jòlá mọ́ mi ìfẹ́ kíṣẹ́ tún bọ́ lọ́wọ́ ọlọ́kadà kán mọ̀ sùn lọ tì mọ́lé.
Ẹ wá gbogbo.
Mo wá fọlọ́kadà yẹn lẹ̀ pé kó mọ́ láàrin fẹsẹ̀ sí torí kò mọ́ kò mẹsẹ̀, kán mọ̀ lọ tì mọ́lé.
Gbogbo strategy tẹ ṣáà lò tẹ fi kó wọn.
Bẹ́ẹ̀ ni. Èmi ṣáà bẹ́ẹ̀ ni o.
Lẹ́ ń sọ
Mi ìfẹ́ kán láàrin fẹsẹ̀ sí rárá torí inú àwẹ̀ la wà.
Kẹ má fi tí kó bá tẹ̀lé kan.
Bẹ́ẹ̀ ni.
Torí èyí ò mọ̀ bí yóò tún gbà yẹn tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, kọ́ ló ń ṣàánú wa ni kọ́ mọ́ fi tiwọn kó bẹ́ẹ̀ mi.
Ẹ ṣáà ti jọmọ kó ti.
Mo ti kó, èmi náà sì ti kó tèmi padà.
Ok, ẹ̀hún kí ló kọ bàbá wọn?
Najim Abdulrahman.
Níbo ló ń gbé?
Èkó ló ń gbé.
Èkó.
Bẹ́ẹ̀ni.
Dadi Najim Abdulrahman, tí ìyá wọn ló wà lọ́rẹ̀?
Ìyá àwọn kọ́, ẹ̀gbọ́n rẹ̀, ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ló wà lọ́rẹ̀.
Ok, àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta, ìyàwó yín ti jí wọn kó o, ó sì ti wà lọ́dọ̀ wọn o.
Bẹ́ẹ̀ni.
Nìbàdàn àbí?
Bẹ́ẹ̀ni, Ìbàdàn lèmi ń gbé.
Tí wọ́n mọ̀ pé Ìbàdàn lẹ́wà?
Àwọn mọ̀ pé Ìbàdàn ni mo wà.
Ok, ẹ̀yin kọ́kọ́ jí ti yín kó, àwọn náà ti jí ti yín wọn kó padà. Ẹ wá lọ, ẹ wá ṣe sùúrù ẹ̀ mọ̀ gan.
Ok sir.
Ẹ má tù ú jẹ́ kí ẹ tún jí kó padà mọ́ o.
Mo ò tẹ̀ lé jí kó mọ́, àmọ́ bí mo ṣe wá ń kó wọn bọ̀, kí n tó kó wọn délé, lèmi kọ́kọ́ ní kí n kọ́kọ́ kó wá bíbá.
Àwa ti rí wọn. Túndé, báwa record àwọn ọmọ yẹn bọ́n ṣe kó wọn dé báyìí.
Torí uniform tí mo ṣe kó wọn nìyẹn, kí n tó fún wọn láṣọ míì.
Ẹ bá record wọn, ti uniform, ti uniform. Ṣé ẹ wà lọ fún school fúnra yín báyìí?
Ah, wọ́n mọ̀ lọ school padà ni.
Tí bàbá wọn bá wá fún yín lówó tí ò tọ́jú ohun tí ò ṣe?
Agbára ló mọ̀ gbé.
Ẹ fọkàn ẹ.
Tí wọn bá yẹ ti lọ sí primary school, tí wọn bá lọ government school, primary school wà, èyí ò ṣe bó ṣe mọ ni ẹlẹ́wà sàpọ̀n.
Ẹ fẹ́ máa gbé pẹ̀lú ìyá yín ẹ́? Ah, mo ṣe ń rẹ́rìn ẹ bàbá rẹ, sọ́rí, ìyá rẹ, ta ló jọ?
Èmi ló jọ.
Ewo ọ̀hún, eléyìí ò jọ, eléyìí ló jọ.
Ah, èmi ló jọ o.
Ẹ̀hẹ́n, ẹ ṣúọ̀?
Wàláhì.
Ńgbọ́, ta ló jọ? Sọ̀rọ̀ jọ, ta ló jọ? Mọ́mì rẹ ló jọ. Ah, àwọn ọmọ yìí, ẹ dìde fúnra yín.
Yes, sir.
Ẹjọ́ Níyì Táíwò, Richard Níyì Táíwò tó ń gbé ní UK, òun ni mo mẹ́jọ ẹ̀ wá.
Ọmọ bo ni wọ́n?
Ọmọ Ìbàdàn ni.
Ọmọ Ìbàdàn ni wọ́n?
Bẹ́ẹ̀ ni sir.
Agboolé ibo?
Ah, ìmọ̀ agboolé wọn bọ̀, ọmọ Ìbàdàn ni. Àbúrò ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ń gbé ní, I mean, àbúrò ẹ̀ ń gbé ní Ọ̀yọ́, ń kọ́lé síbẹ̀.
Báyìí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Richard Níyì Táíwò.
Níyì Táíwò. Yes.
Mr Richard Níyì Táíwò, wọ́n gbé ní United Kingdom, wọ́n gbé ní UK. Kí ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ pé.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí o. Ìyá tí ẹ̀ ń wò wọ́n yìí, tẹ́ ẹ̀ ń gbọ́rọ̀ wọ̀nyí yìí náà, àwọn náà ẹ ti gbé ní Àwọn náà ti gbé ní UK rí o, wọ́n ti gbé Dublin rí o.
UK. Ó ṣẹlẹ̀ pé.
Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gan? Ẹja gbọ́ lẹ́nu wọn.
A pàdé ní Dublin.
Dublin lẹ ti pàdé?
Bẹ́ẹ̀ ni.
Òun kọ́ ló mú yín lọ o?
No.
Ẹni kálukú yín lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀, níbẹ̀ láti pàdé.
Ẹ wá pàdé ní Dublin.
Ó ṣẹlẹ̀ pé nígbà tí mo débẹ̀ yẹn, mi ò níwèé, so mo já dúró adúró kú. Before you know it, later mo ṣèyàwó, mo gbé ìwé ìyàwó yẹn wọlé, but wọn ò padà fún mi ní residence ìlú yẹn náà. Ìgbà tó dẹ̀ tún máa yá, ṣe ni wọ́n dẹ̀ tún send the deportation letter sí mi. So mo wá wò pé kí ni mo lè ṣe. Mo dẹ̀ mọ̀ pé kò sí èèyàn, kò sí ìyá, kò rògbà mi, ìyá nìkan ni mo dẹ̀ ní nígbà yẹn, kò séèyàn kankan tó lè ràn mí lọ́wọ́. So mo wá wò pé kí ni mo lè ṣe torí àwọn ọmọ tí mo fi sílẹ̀ ńlé. So ni mo fi pàdé òun, mo dẹ̀ bímọ kan fún un. Ó wá ṣẹlẹ̀ pé tí mo fi lóyún yẹn, tí mo fi bí, kò ní tọ́rọ́, kò ní kọ́bọ̀ ńbẹ̀. Mo tún bímọ gan tá a fi ṣe naming.
Òun náà lẹ bímọ sí?
Bẹ́ẹ̀ ni sà. Tá a fi bímọ, tí mo fi bímọ náà, kò ní nǹkan kan ńbẹ̀. Mo dẹ̀ ti bí, mo bí ọmọ kan sínú ìlú yẹn náà before kó tó di pé mo pàdé òun. Mo gbé oyún ọmọ wọnú ibẹ̀ yẹn ni. So gbà tí mo wá wò pé ọ̀rọ̀ àwọn ará bíi wọ́n máa gbé mi wálé, wọ́n máa dẹ̀ gbé mi wálé, mi ní owó kankan Nàìjíríà. So mi ò mọ̀ pé ẹ̀tàn ló fi ń bá mi lò. Ó ṣáà ní ọgbọ́n ọgbọ́n. Èmi dẹ̀ rò pé òótọ́ ni nǹkan tó ń sọ. Gbà tí mo padà pàdé ẹ̀, mo ṣàlàyé fún bí ọ̀rọ̀ mi ṣe lọ pé gbà tí mo wọnú ìlú o, báyìí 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 o, mo dẹ̀ ṣe ìyàwó, mo ṣe, but kò work o, pé owó tí mo dẹ̀ fi ṣe kíní yẹn ó pọ̀ o, pé but kò sí owó kankan lọ́wọ́ mi mọ́, pé but mi ì fẹ́ mú owó òfo lọ kúrò nínú ìlú yìí torí mo ní àwọn ọmọ mẹ́rin lé, kò dẹ̀ sí bí mo ṣe fẹ́ ṣe. So ó wá ní kí n má worry, pé Ọlọ́run á ràn wá lọ́wọ́, pé tóun bá lè ṣe, òun á ṣe. Wọ́n á ní nípa ìwé yìí ni mo ṣe fẹ́ gbé ìgbésẹ̀ kémi náà lè ní ìsinmi, káwọn ọmọ mi lè wọlé wá. Ó dẹ̀ lóun gbọ́. Á dẹ̀ bẹ̀rẹ̀, mo dẹ̀ lóyún. Mo ṣáà rí i pé.
Ṣé nígbà yẹn òun ti níwèé tiẹ̀?
Òun ti níwèé. Kódà ó ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà ni mo pàdé ẹ̀yìn gbà yẹn. Mo ṣàdẹ̀ rí i pé kò ní kí n gbà rí, but èmi jẹ́ èèyàn tó yẹ pé mi ò wà worried. Mo dúró lórí iṣẹ́ ọwọ́ mi, mò ń ṣiṣẹ́ mi, mò ń ṣe everything. Èmi mò ń oúnjẹ mi, mò ń ṣe oúnjẹ every weekend, máa ń dáná oúnjẹ ṣe. Ó bá wálé mi, mo gbalé.
Ó bá wálé, ó máa bá oúnjẹ ń bẹ̀, ó máa gbé, ó máa jẹ́ ni, mi gbowó lọ́wọ́ ẹ̀. So gbà mí, ó lè ní kí n jọ, kí n sáré, òun nídìí owó kan wà ní UK, òun nídìí owó kan, kí n sáré yá òun, kí n send 250, kí n send 200. Ó ṣáà ń gba owó yẹn. Mo á wò pé àárín kan, mo kọ̀ wò pé owó kele ní í gbà lọ́wọ́ mi, àbí torí pé ó fẹ́ ṣe pé kí n lè níwèé fún mi náà ló ṣe wá ń wọ́n wò pé owó tí wọ́n dẹ̀ máa gbà lọ́wọ́ mi kò ṣáà lè tó yìí tí mo ti ná síwájú. Èmi kàn dẹ̀ gbójú mi kúrò ní tèmi, aṣọ ń tàn mí ni. Ó gba owó yẹn débi pé ńgbà tó tún dáàrin kan, ó máa ń rí bí ṣe máa ń send owó sílé sáwọn ọmọ mi. Ó wá sọ fún mi pé, "Ah, èyí tó ń ṣe yìí kò lè pay ẹ̀, tó ń ṣe send owó ìṣẹ́jú ìṣẹ́jú yìí, wàá wá nǹkan tó máa make fún ẹ ní owó ní Nàìjíríà, so that táwọn ọmọ yẹn bá nídìí owó iléèwé àbí owó oúnjẹ, wọ́n á máa fi yẹn ṣe, kò ní jẹ́ pé wọ́n náà lè àti máa send owó, send owó." Èmi wá rò pé ó gbà mí lámọ̀ràn tòótọ́. N bá ní kò burú. Ó ní iṣẹ́ kára mọ́tò káta lòun ń ṣe nǹkan kan. N bá ní kò burú. Mo dẹ̀ lọ sí ibi ọ̀dọ̀ ẹ̀, ó fi hàn mí, ó ṣe. N bá ní okay. Ó ní tí n bá máa ra mọ́tò yẹn, ó ní 1,300 euro.
Dollar, Euro.
Ni máa rà á, pé tí n bá dẹ̀ ti rà á yẹn, pé màá ra àwọn nǹkan oríṣiríṣi, àwọn nǹkan èlò ilé, kitchen, nǹkan kan, pé màá kó sínú ẹ̀, pé a lè gbé wálé lọ́wọ́ òfo, pé but tí n bá ti ra gbogbo àwọn nǹkan yẹn, pé òun á ṣèrànlọ́wọ́ kan fún mi, òun á bá mi, pé tá a bá ti wá fẹ́ gbé sórí omi, kí n ti rí pé owó tí máa fi gbà ní Nàìjíríà ó ti wà ńlẹ̀, pé òun á sanwó tí máa fi gbé sórí omi. Mo dẹ̀ ní okay, pé ó ṣe, mo gbọ́, mo dúpẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́nu kan mo ṣe, ó ní kí n ṣe owó, mo ṣe 800 sí i lákọ̀ọ́kọ́.
800 Euro.
euro. Yeah. Lẹ́yìn yẹn mo ṣe 500. Ó ṣáàbà mi. Lẹ́yìn yẹn ó tún sọ fún mi pé warehouse kan wọ́n ń ta àwọn kí ló, báwo lẹ ṣe máa ń pè kíní kọ̀ǹpútà tó máa ń set sílé,
Àwọn electronics.
Pé wọ́n ń tà, pé wọ́n ti close down kankan, pé wọ́n ń sell out. Mo ní okay. Mo tún fún un lówó mẹ́rin, ó ní 50 50 euro náà tà. Mo kówó mẹ́rin lẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Nígbà tó dẹ̀ yá ṣá, n bá dẹ̀ ní kò burú, ó ti yá, ẹrù dẹ̀.
Ìgbà yẹn ẹ ti lóyún fún un?
Bẹ́ẹ̀ ni, ó kù díẹ̀ kí n bímọ ńgbà yẹn. Àṣé ó mọ nǹkan tó ń ṣe. Á ní owó ohun tóun fẹ́ gbà, òun ò tí ì rí gbà, owó yẹn ò tí ì ready, kinní kan ò tí ì ṣe. Ah, mo ṣáà ń wò títí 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 mo fi bí ọmọ yẹn, kò ṣe nǹkan yẹn. Ìgbà tí mo tẹ̀ wá bímọ, ẹni tó bá ti níwèé bẹ̀, tẹ bá ṣe ti bímọ, in fact kò lè ná yín. Tẹ bá ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, láàárín one month wọ́n máa fọ́mọ yẹn níwèé yẹn. Aṣáàdé lọ, ó yá ká lọ sí ibi tá a ti máa gba BC ọmọ, birth certificate. Adébẹ̀, èmi náà ni mo mówó lẹ̀, €20 mi mo mówó lẹ̀ tí mo fi gbà á. Ṣe gbogbo ẹ̀, ó dáadẹ̀ ṣe gbégbèsè bó ṣe yẹ kó fill form kó ṣe. Ó ṣáà ń ṣe rọ́bọ, ó ń ṣe rọ̀bọ àrójútùú. Àwọn kinní tán dẹ̀ ti immigration tán ti kọ deportation letter tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn yẹn ṣá, ó ṣáà wá ṣẹlẹ̀ pé lẹ́kan tí mo gbà tí mò ń gbé, àwọn yẹn ti lọ fi ilé yẹn rajà olè, èmi ò mọ̀. Gbà tí mo wá gba ilé yẹn tí mò ń gbé bẹ́ẹ̀, mo kàn lọ bí iṣẹ́, iṣẹ́ alẹ́ dẹ̀ ni máa ń ṣe throughout láti gbogbo kí n tó mọ̀, iṣẹ́ alẹ́ mọ́jú ni máa ń ṣe. So àárọ̀ tí mo dé tí mo lọ sùn báyìí, bọ́n ṣe wá burst ilé mọ́ mi lórí nìyẹn. Wọ́n ní ẹ pé àwọn mú search warrant wá, pé ilé yìí wọ́n ra ọjà ní. Mo ṣẹ̀ṣẹ̀ débí ni. Wọ́n sọ̀gbà tí mo, wọ́n béèrè ìgbà tí mo débẹ̀, mo ṣàlàyé. Wọ́n ní àwa mélòó là ń gbé bẹ̀? Mi ní mi àtọmọ mi ni, nǹkan kan. Wọ́n ṣàwá ní kí n wá sí police station. Àwọn yẹn gba gbogbo bá fóònù, everything, wọ́n gbà lọ. Wọ́n dẹ̀ ní kí n wá, wọ́n invite mi, mo yọjú síbẹ̀. Later on, wọ́n sọ fún mi pé kí n máa lọ, pé àwọn sì ń ṣe investigation lórí gbogbo àwọn nǹkan táwọn gbà. Mo dẹ̀ padà sílé, but then gbogbo ìgbà yẹn kò sí agbára mọ́ fún mi láti gba ilé mi.
Ẹ jẹ́ ti bímọ ńgbà náà.
Ó tiẹ̀ ó kù díẹ̀ kí n bímọ ńgbà yẹn, kò pẹ́ rárá náà ni mo bí ọmọ. Gbogbo ìgbà yẹn bíi November ni mo dẹ̀ December.
Bàtà wá bímọ yẹn tán, kí ló padà ṣẹlẹ̀?
Gbà tí mo wá bímọ yẹn tán ló wá di pé a fẹ́ ṣe naming o. N bá ní kò burú. Ìgbà tí mo wà nínú oyún gan, mo béèrè pé nǹkan tó bá ní kó mu wá kí n fi kún ẹrù ọmọ.
Ẹ já ṣe báyìí torí àkókò.
Ó ní kò sí. Ó ní kí n yá òun. Nígbà tó wá tí mo tún bímọ, owó pé nǹkan tá a fẹ́ fún ọmọ lórúkọ, nǹkan tó bá ní, ó ní ẹ òun ò tí ì gbowó, igbá kan àwo kan. Mo ní kò burú. Mo ṣáà ń wò, èmi ni mo ṣe everything lọ́dẹ bíi baby food tọ́mọ máa jẹ yàtọ̀ sí ìtàn ti fún wa ní hospital. Mo ṣáà fi gbogbo ọwọ́ mi rà pé mi ní fẹ́ kébi pa ọmọ mi. Nígbà tó wá yá ṣá, bó ṣe dijọ́ kan nìyẹn, láàárọ̀ ọjọ́ kan, very early in the morning, báwọn ará bí ṣe dé, bọ́n ṣe burst ilé nìyẹn. Mo ṣe ní ayọ̀, mo dẹ̀ ní yes. Wọ́n ní, "You are going back to Nigeria this morning, so you need to pack your things and let's go." Kìíní kan, ah, omi wa bọ́ lójú mi pé ah, pé ṣé pé ọ̀tá mi Ní 2013.
Ọdún wo nìyẹn? 2013.
2013 pé ah.
Ìgbà wo lẹ ti débẹ̀?
N ti bẹ̀rẹ̀ láti 2009.
Nine. Kai, wọ́n á deport yín ní 2013.
Mo ṣáà wàá wò pé kí ni máa ṣe. Mo bẹ̀rẹ̀ sí ní sunkún. Mo wá ní kàn jọ.
Ẹ dẹ̀ bímọ kan àwọn ọmọ méjèèjì tẹ kó lọ sọ́hùn, ẹbí kan sọ́hùn tẹ́lẹ̀ kẹ́ tó pàdé ẹni tá à ń sọ yìí.
Kán ṣe nǹkan kan fún Bẹ́ẹ̀ ni.
Ọmọ yẹn ń kọ́ tiẹ̀?
Ọmọ yẹn, àjọ ń jọ gbé wa wálé ni.
Wọ́n jọ gbé ọmọ yẹn?
Wọ́n jọ gbé wa wálé.
Bọ̀ yìí tẹ́ ẹ bí sọ́hùn tó yẹ pé tẹ́ ẹ bí fún òun.
Èyí tí mo wá bí sọ́hùn Ní ẹ sí, mo wá pe ẹnìkan kò torí mi ò ní ọ̀kan, ẹnìkan tó jẹ́ bíi sister ẹ, bí ọ̀rẹ́ tó jẹ́ sister sí mi, tí mo ibẹ̀ mo ti mọ̀ wọ́n bọ̀, àjọjọ́ mọ̀ ìlú. So wọ́n dẹ̀ máa ń ṣe mí dáadáa. Tìgbà tí mo ti mọ̀ wọ́n, máa bá mi ń gba ọmọ yẹn, mi ò kì í sanwó máìdàmú. So wọ́n wá, àwọn tí wá lọ bí iṣẹ́ lọ́jọ́ yẹn, wọ́n wá ní à pé bọ̀ kí n má gbé ọmọ yẹn lọ o, pé Ọlọ́run má jẹ́ kí n jìyà gbé o, pé tí n bá tún gbé ọmọ yẹn lọ, tí n ti gbé jáde tí ò dẹ̀ níwèé, pé ó ti lọ nìyẹn o. Ah, wọ́n rò pé kí ni màá ṣe. Wọ́n wá ní mo wá pè òun, ó lóun wà ní UK. Mo ní kó jọ, kó torí Ọlọ́run, pé àwọn ọlọ́pàá ti immigration ti wá gbé mi o, pé mo ti wà ní police ní ọ̀dọ̀ wọn báyìí o. Láti àárọ̀ tí mo ti pè yẹn, mi ò rẹ́ni tó jọ títí títí ọ̀sán, títí ìrọ̀lẹ́.
ẹni tó jọ Ta nìyẹn?
Ní Ìtàìwò.
Ní Ìta Ìwò.
Ìgbà tó máa dé, alẹ́ ló dé. Wọ́n ti fẹ́ máa gbé kó wa lọ sínú plane. Mo ṣáà sọ fún wọn pé mi ò lè lọ láì má jẹ́ pé mo rí bàbá ọmọ mi. Wọ́n dẹ̀ dé, ó dẹ̀ dé. Mo wá sọ fún un pé ah, pé mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé nǹkan tó mú mi gbé ìgbésẹ̀ tí mo gbé torí àwọn ọmọ mi, pé mi fẹ́ kán jẹ ìyà, torí bọ́n ṣe ń gbé mi lọ́lé, mi ì ní ₦1 lọ́wọ́ mọ́. Gbogbo owó ọwọ́ mi pátá ni mo ti ná. Mo wá ń padà, mo wá pa ọ̀tá mi wá padà mú ọwọ́ òfò lọ sílé, pé ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Mo ṣàlàyé gbogbo bí ìrìn àjò ayé mi ṣe lọ fún ẹ.
Fódìdí ọdún 4.
Ó dẹ̀ ń rí mi bí mo ṣe ń send owó sílé sáwọn ọmọ mi. Ó tún sọ fún mi pé kí n ra mọ́tò. Èyí mọ́tò náà bá mi gbé, bá mi ṣe, ò dá mi lóhùn títí títí. Bọ́sà, ṣé kí n wá parọ́ kan fún yín? Nígbà tí mo wá ń bọ̀ nílé, mo ní kí ni wọ́n á fẹ́ mú lọ báyìí? Kò sówó kankan lọ́wọ́ mi, kò ṣe. Ó fún mi ní just €20.
€20.
Bẹ́ẹ̀ni, owó tó dẹ̀ gbà lọ́wọ́ mi, receipt ẹ̀ wà ń bí etí mo rí tí n bá kó fún yín, kì í ṣọ̀rọ̀ tún ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀. Mo wá, ó wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé kí n má worry, pé kí n máa lọ, pé èmi náà ni máa ń pariwo àwọn ọmọ mi, àwọn ọmọ mi, àwọn ọmọ mi, pé bóyá Ọlọ́run sọ pé àsìkò tí tó ti ń fẹ́ lọ rí wọn nìyẹn, pé gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kóun gbé, òun á gbé, pé láàárín oṣù 3, ó kéré ó pọ̀ jù, pé màá padà síbẹ̀ yẹn. Àṣọ tàn mí ni. Bó ṣe gba ọmọ lọ́wọ́ mi nìyẹn. Gbà tó wá gbọ́ ọmọ yẹn, ẹ̀mí yẹn wọ́n tó wá sọ fún mi pé ẹni tó bá ẹ fi ẹ̀tàn lò fún odindi bíi ọdún kan, tó ń rí ẹ̀jẹ̀ tó mọ̀ títí tí gbogbo ẹ̀ fi dà báyìí, ló tún wá gbọ́mọ fún. Wọ́n á pa àwọn immigration yẹn pé kàn jọ torí Ọlọ́run, pé mi ọkàn mi ò gbé ọmọ yẹn lẹ̀ mọ́, pé kàn bá mi gbà á. Àwọn wá ní, "No, no, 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 leave it for him, he is the father of the child, so there is nothing will happen," kankan bẹ́ẹ̀ yẹn, pé kí n fi sílẹ̀. Mo wá ní ah, mo wá bẹ̀rẹ̀ sí ní ké, mo jọra mọ́lẹ̀, mo ń ké. Bóyá àwọn yẹn wá rò pé mo fẹ́ ṣe wàhálà. Wọ́n ṣe mú mi nìyẹn. Wọ́n ṣe kó àwọn bíi márùn-ún àbí mẹ́fà, wọ́n ṣe rọ́ mi mọ́lẹ̀ nìyẹn, wọ́n ṣe mọ́wọ́ mi méjì, wọ́n ṣe kó handcuff sí mi lọ́wọ́ nìyẹn. Bí mo ṣe dé Nàìjíríà nìyẹn.
Kai.
Láti àárọ̀ tán ti gbé mi yẹn, mo sun ẹkún títí títí di alẹ́. Mo tún sún di ọjọ́ kejì, débi pé ẹrù tí wọ́n bá mi kó gan tí mo gbé délé, ẹlòmíì ló gbé mọ́ mi lára, torí mi ò ríran mọ́. Mo ti sun ẹkún, mi ò mọ anything mọ́. Mo ní ah, pé kí ló dé táyé mi wá rí báyìí? Mo sun ẹkún. Ìgbà tí mo wá délé, mo pè é pé ok, ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Ọmọ ṣì wà ní baby, kì í ṣe pé mo ṣì máa bá.
Ọmọ Ọmọ oṣù mélòó Nígbà yẹn.
Ọmọ oṣù 3 nígbà yẹn. Wọ́n á pè é pé ok, báwo ni ọmọ mi o? Nǹkan kan tí n bá pè ó lè lóhùn sí nílé, òun bẹ́ẹ̀ nbì kan, ó wà lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀, wọ́n jọ lọ holiday, wọ́n lọ ṣe kinní kan. Ìjọ́ wo ni mo wá fẹ́ ṣe lè gbà títí títí tí ọjọ́ birthday ẹ̀, bí mo pè kò ní jẹ́ kí n rí bá sọ̀rọ̀, bí mo ṣe lè, ó ti wá sú mi. Mo wá tún láti gbé sister tí mo ní wọ́n máa ń bá mi ń gbé ọmọ yẹn, màá tún pè wọ́n, màá sunkún, màá pè wọ́n.
Láti gbà yẹn.
Wọ́n mi dá mi àní kí n má worry. Wọ́n volunteer ara wọn, wọ́n dìídì bá mi wá lọ, bí kéèyàn kúrò ní Èkó kó lọ sí Ọ̀ṣun State. Wọ́n máa bá mi wá ọmọ yẹn lọ. Àwọn àtẹ̀rẹ́ wọn, wọ́n lọ wo ọmọ yẹn, wọ́n ṣe gbogbo ẹ̀.
Ẹgbẹ́nu sí kí n dada.
Wọ́n lọ wo ọmọ yẹn, wọ́n máa ń lọ bá mi wò, wọ́n máa ṣe. But yet, ok, ó wá dáàrin kan, àbúrò ẹ̀yà woman yẹn sọ pé ok, tó bá yẹ pé ẹ fẹ́ wá sí bíbá, the funniest thing ni wá ní pé wá gbé ọmọ yẹn kúrò nínú Dublin pátápátá, ó wá gbé lọ sí UK.
Ok, wọ́n ní sìn tó bá pẹ́ ìwọ̀ fẹ́ gbé ní Dublin mọ́, pé kó gbé ọmọ yẹn wá. Tí ọmọ yẹn bá ti ń lọ school, tí wọ́n rí àdírẹ́sì ibi tó ti ń lọ school, tí wọ́n gba lẹ́tà lọ́dọ̀ tíṣà, gbogbo ẹ̀, wọ́n kó lọ fún solicitor pé wọ́n máa file ti tèmi. But nítorí pé kò fẹ́ ṣe, kò dẹ̀ fẹ́ kí n ní orí ọ̀fẹ́ sọmọ yẹn rárá, kò dáhùn. Níṣẹ́ ló máa máa parọ́ oríṣiríṣiríṣi. Ó ti ẹ̀ dé stage kan, òun àtẹnìkan lọ lù yẹn náà ní jìbìtì obìnrin nìyẹn, ó di wàhálà. Ó wá di blogger kan wá gbé wọn. Nígbà tí blogger yẹn tó lọ tán lọ síbẹ̀, ló bá lọ parọ́ mọ́ mi, ló ń sọ̀rọ̀ mi. Bí àwọn yẹn ṣe gbọ́ lórí kíní náà bá pè mí, that is 2001, wípé kí ló ṣẹlẹ̀, pé 2021, wípé bàbá ọmọ mi o, ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, pé bọ̀tà wọn ti sọ jẹ́ kí ẹni yẹn mọ̀ pé irọ́ ló pa, pé àwọn dẹ̀ ti fún ní nọ́mbà mi, pé woman yẹn lè pè mí at any time, pé kí n sọ nǹkan tí ó ṣẹlẹ̀ fún.
2021.
Mo dẹ̀ ṣàlàyé fún woman yẹn. Woman yẹn náà feel pé, ah ah, kí ló ṣe lè rí báyìí? Woman yẹn wá pé bẹ́ẹ̀ ló ń parọ́ oríṣiríṣi, ló kó àwọn ìwé, ó máa máa kó àwọn fáìlì wèrè kiri. Ṣe woman yẹn ṣáà ní òkè pọ̀ gbogbo nǹkan tó jẹ́ receipt, gbogbo nǹkan tá a jọ mo send ẹ̀ sí woman yẹn. Wọ́n wá rí i pé òótọ́ ni. Ó bá ní ẹ irọ́ ló ń pa mọ́ òun, kinní kan kinní kan lọ́dẹ bí ìwé ẹ mọ́tò yẹn, gbogbo ẹ̀ ni mo fi hàn, ó wà bíbà tí mo lè fi hàn yín.
Ẹ máa gbọ́, láti 2013 tí wọ́n ti deport wá sí Nàìjíríà, ọjọ́ wo lẹ bá ọmọ yẹn sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni sá. Ẹ ìgbà tí woman yìí dá tó ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, tó lọ parọ́, tí woman yẹn fi ráyè rí mi pé yẹn, mo rọ́ ọmọ yẹn bá sọ̀rọ̀ díẹ̀ débi woman yẹn wá sọ fún pé ẹni yìí ẹ jìjọ bí ọmọ yìí ni, yóò gbọ́dọ̀ ní Access láti máa bá sọ̀rọ̀, pé so bóyá weekend lẹ bá fẹ́ kó máa pè, aṣáàjọ mú weekend.
access.
Tí n bá pè ǹjọ́ mi, ó lè ló wà lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀. Tí n bá pè ǹjọ́ mi, ó lè jẹ́ kí n rí bá sọ̀rọ̀. Tí n bá bá sọ̀rọ̀, tí n bá wá bá ọmọ yẹn sọ̀rọ̀, tí n bá ní "Hello Emmanuel", ó máa tó bá dá mi lóhùn. Tí n bá ní ṣó mọ ẹni tó ń sọ̀rọ̀, tó bá ní òun ò mọ̀, máa dárúkọ mi fún pé èmi ni mummy ẹ̀ o láti Nàìjíríà nǹkan kan. Ọmọ yẹn wá ní okay. After that, tí mo wá tún rí ọmọ yẹn bá sọ̀rọ̀, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó mọ ẹni tí ó ń bá sọ̀rọ̀? Ó wá ní, "Yes, I did." Mo ní, "Who is this?" Ó wá ní, "Is Ayọ̀lá, my mom from Nigeria." Mo wá ní, "Wow." Ó wá ní ó ṣe máa sọ fún, ó ṣe máa sọ orúkọ rẹ fún, ó ṣe máa sọ orúkọ rẹ fún. Mo ní mi ṣe ní sọ orúkọ mi fún, ṣé wọ́n ló máa kọ́ mi bí n ṣe máa bá ọmọ mi sọ̀rọ̀ ni? Kíní kan kíní kan. Bó ṣe di pé ó Block mi nìyẹn.
ó tún kọ́ tiẹ̀ náà.
Ó wá Cut mi látòrí kí la ṣe ń pè, WhatsApp méjèèjì, fóònù méjèèjì tí mo ní, ó cut mi pa, mi ò rí bá sọ̀rọ̀ mọ́.
Láti ìgbà yẹn.
Mi ṣe.
Látọdún wo nìyẹn?
Ah, láti 2021 yẹn náà ni.
títí di ìsìn báyìí, ẹ̀rọ ọmọ yẹn bá sọ̀rọ̀.
Tó bá di December tí mo mọ ọjọ́ birthday ọmọ yẹn, mo máa send message. Ọjọ́ mi gan máa pè, but kò ní lọ, kò ní lọ. But December eléyìí gan, mo yìí send message.
Last year.
Bẹ́ẹ̀ ni, last year yìí mo yìí send message. Mo kí ọmọ yẹn, mo fi voice note lẹ̀, kò dá mi lóhùn.
Kò lọ.
Ìgbà tó wá yá, mo wá pè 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 pè, ó wá gbé, ó wá ní à ọ blogger rẹ tó ń jà fún ọ, ọ lọ bá a mọ́ ni, ọ lọ ṣe kinní kan mọ́ ni. Mo ṣáà ní ọmọ mi ni mo fẹ́ kí. Ó náà òun ò sí ibi tó wà, kò sí nílé, kinní kan kinní kan. Bó tún ṣe message tí mo send lẹ́yìn yẹn, kò wó mọ́, kò ṣe anything.
Yes, kí lorúkọ ẹni tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí?
Richard Níyì Taiwo.
Richard ní Taiwo.
Níyì Taiwo.
Níbo ni wọ́n gbé lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ tí ẹ mọ̀?
UK ló wà.
Ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni, but mi mọ àdírẹ́sì ẹ̀.
Ṣé ẹ ní Facebook ID wọn, ẹ mọ̀?
Ẹ ó dàbí Richard Níyì Taiwo yẹn náà ni.
Richard ní Taiwo.
Yes.
Tẹ́ bá dẹ̀ rí picture wọn, ẹ mọ̀ wọn dáadáa.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ bá mi search fún Richard ní Taiwo, ká fi picture yẹn hàn yá yìí tó bá yẹ pa wọn ni. Ṣé ẹkún tẹ́ ẹ sun títí tí náà ló jẹ́ kí ẹ máa lo recommended glass báyìí?
Sir. Ẹ wo, òun ní o.
Ẹ́?
Òun ní o, bẹ́ẹ̀ ni sá.
Àtìgbà wo lẹ ti ń lo glass yẹn?
Ah, mo ti ń lò tẹ́lẹ̀, mo ti ń lò tẹ́lẹ̀ kó tó di pé mo mọ̀, but látẹ̀yìn ìgbà yẹn bá pé ẹkún yẹn ti pọ̀ jù, ó wá dé stage kan, ìgbà tí mo dé báyìí, ojú mi wú tó jẹ́ pé mo dàbí ẹni tó fojú kó iná welder ni. So reading glasses mi ti wá high sí gan, òun ni mo fi wá ló fi wá jẹ́lẹ̀ ni mo dẹ̀ ń lò.
Orúkọ mi ni Olúwàbùnmi Kamilu.
Olúwàbùnmi Kamilu, ọmọ ọbọ níyìn?
Ìlú ọmọ Ìbàdàn.
Ọmọ Ìbàdàn, agboolé ìbólẹ̀ Ìbàdàn?
Ìsàlẹ̀ Àfà.
Ìsàlẹ̀ Àfà nílẹ̀ Ìbàdàn. Ọkọ yín kọ́, kí ló kọ rẹ̀?
Kamilu Ayọ̀adé.
Kamilu Ayọ̀adé, ọmọ bóní?
Ayọ̀adé. Ọmọ mi.
Ọmí.
Bẹ́ẹ̀.
Níbo ni ilé wọn lọ́mí?
Mi ì tí dé family house wọn rí.
Ẹ̀ẹ́dẹ́ family house wọn rí?
Bẹ́ẹ̀.
Bó lẹ ti á pàdé?
A pàdé náà.
Ẹ pàdé náà ni?
Bẹ́ẹ̀.
Tó yọjú sílé yín?
Bẹ́ẹ̀.
Ẹ fẹ́ bó ti yẹ ó fẹ́ yín bó ti yẹ kó fẹ́ yín? Ok, ọmọ mẹ́rin lẹ́bí fún un?
Ọmọ kejì náà mo gbé dání.
Ọmọ kejì.
Bẹ́ẹ̀.
Àwọn ẹbí yín mọ̀?
Bẹ́ẹ̀.
Ẹ̀yin náà sì mọ̀ àwọn ẹbí ẹ̀?
Bẹ́ẹ̀.
Kí á ló dé? Kí ló dé? Kí lẹ ṣe fún un tó fi wá, kí ló sán mọ́ yín lórí báyìí?
Agolo ni.
Agolo wo?
Agolo ńlá, agolo ọ̀dà tí àwọn wẹ́dà máa ń lò yẹn.
Agolo ọ̀dà?
Bẹ́ẹ̀.
Ló sán mọ́ yín lórí?
Bẹ́ẹ̀.
Tẹ̀sí fọmọ lọ́mú lọ́wọ́?
Bẹ́ẹ̀.
Kí lẹ ṣe?
Ẹ ti sàn, ọ̀rọ̀ tó pọ̀ ń bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀, kí n gé pépépé.
Ẹ ṣeun.
Mo bí ọmọ yìí ní on the 11 oṣù kejì ọdún tá a wà yìí. Center tó wà ní Ìdó, ibẹ̀ ni mo bímọ sí. Bí mo ṣe wá bímọ tán tí placenta náà jáde, mo sì bẹ̀rẹ̀ sí ní bleed nìyẹn. Nǹkan tí mo dí mọ́ nìyẹn. Hospital kan tó wá sọ́nà ẹlẹ́ẹ̀lẹ́ báyìí ní side Aláùsàmọ̀ ní máa pọ̀ hospital bẹ̀rẹ̀, ibẹ̀ ni wọ́n á rush mi lọ, ibẹ̀ ni mo ti lajú. Mo ṣàgbọ́n, mo gbẹ̀jẹ̀. Owó tó kọ mí sànà sànà lọ bíi 40,000.
40?
Bẹ́ẹ̀.
Ìyẹn ọkọ tó sán kí ni mọ́ yín lórí?
Bẹ́ẹ̀ni.
Ok, ọmọlúwàbí níbẹ̀ o.
Ó lọ bí 40,000 tó ná tó wá ó sáà sáwó yẹn jọ. Òun náà ló dẹ̀ ní ò jẹ́ kí n gbádùn fóònù lò, fóònù tí mo kọ́kọ́ rà nígbà tí mo kọ́ kó lọ́dọ̀ tí mo kọ́ bímọ aláwọ̀kọ́ fún un. Ìgbà mo padà dọ̀dọ̀ rẹ̀, ó gba fóònù yẹn lọ́wọ́ mi tí ò fún mi ní fóònù yẹn mọ́.
Ìgbà tẹ́ bímọ láwọ̀kọ́, ẹ ti lọ, ẹ lọ.
Mo ti lọ tẹ́lẹ̀ torí orí wàhálà yìí náà ni.
Ẹ tún wá padà wá.
Bẹ́ẹ̀, nígbà tó bẹ̀bẹ̀ tẹ́ pé ibi tí mò ń gbé ńgbà àwọn ọmọ bá fa wàhálà bẹ́ẹ̀ ni. Àwọn ẹni tó wá
Ṣé torí wàhálà lẹ fi padà náà àbí torí ẹ̀bẹ̀?
Torí ẹ̀bẹ̀ náà ni.
Ok.
Ló jẹ́ kí n parọ́ tó wá mọ́ fọmọ yẹn dà mí láàmú gbà tó máa síkì lẹ́ẹ̀mẹ́wàá tó máa mọ lówó lọ́mọ yẹn lórí. Mo sá padà síbẹ̀ nítorí ọmọ. Mo sá padà, ó sá sọ pé òun máa change náà nìyí, sọ pé tí wàhálà yìí bá ti ṣẹlẹ̀ báyìí, tó bá ti bẹ̀rẹ̀ báyìí, ọkàn mi ò ní balẹ̀. Màá tún sá lọ, màá tún kó lọ, màá tún sá lọ sọ́dọ̀ àwọn èèyàn mi. Àwọn èèyàn mi ó tún padà, wọ́n tún bẹ̀bẹ̀. Àyà àǹtí mi tí wọ́n dúró ìbáyìí náà ni wọ́n á tún mú mi padà wá lọ síbẹ̀. Wọ́n á sàmú sọ mi pé kí n mọ forítì, kí n mọ forítì, pé ìyá ọmọ ni, ìyá ọmọ ni. Kò sá change. Tó jẹ́ yí pé ìgbà tí mo dọ́dọ̀ rẹ̀, tí mo kó dọ́dọ̀ rẹ̀, tí mo wà ní ọmọ tí mo kọ́kọ́ bí fún yẹn, owó ọjà mi tí mo kó débẹ̀, ọkọ mi lọ jí kónú báàgì. Tí n bá ti lọ ọjà, tí n bá ti gbé lálọ́ ni mò ń tà. Ìgbà tí mo dọ́dọ̀ rẹ̀, gbogbo igbá lọlẹ̀ ni, kò sẹ́ni tì mọ́. Màá tún lọ sí, màá wá inú igbó káàkiri oríṣiríṣi àwọn site ń site, màá wá kó símẹ́ǹtì, màá tún mú, màá tún fọ̀, màá kó lọ sọ́jà, màá lọ tà, màá mú díẹ̀, màá fi ra lálọ́ ńbẹ̀, torí wọn tún bí mi dáa kí n tún wálé, kí n tún mọ̀ra nǹkan wálé. Ọkọ mi mọ̀ sọ fún mi pé ọjà ni mò ń lọ yẹ o, n gbọ́dọ̀ mọ́ra nǹkan bọ̀, n gbọ́dọ̀ mọ́ra ta, n gbọ́dọ̀ mọ́ra èlùbọ́ wálé, pé ṣé tí n bá ń dágbé mi ní bọ́ra mi àbí mi ní bọ́ àwọn ọmọ. Mo sábà ń bá forí tì pé tó bá pẹ́ bá yá ọ pé yóò dáa.
Iṣẹ́ kí lòun ṣe?
Kápẹ́ńtà ni.
Kápẹ́ńtà.
Bẹ́ẹ̀ tíṣẹ́ rẹ̀ ò lọ déédéé.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ iṣẹ́ rẹ̀ lóṣù kóṣù káàbó lè mọ̀ rí ibi iṣẹ́ lọ tó pé àtijọ́ àti múnú lé.
Àwọn èèyàn kan lè.
Àtijọ́ àti mú nínú ilé.
Ṣé iṣẹ́ Ṣó ń kan lè ní àbáwọn tí ń kàn ga?
Èmi náà ni màá mọ̀ ṣe pé kinní. Gbogbo ẹ̀ náà ló máa ń ṣe papọ̀.
Ó ń ṣe fọ́níṣọ̀, ó sì ń.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kò tí ì ṣe fọ́nísọ̀rì lójú ti tèmi o. Lágbà tí mo ti bẹ̀, kò tí ì bá ń gba àga sí àwọn bẹ̀tẹ̀ àwọn tí ń kan lélẹ̀ olóṣìṣẹ́ lójú mi rí.
lé nìkan ni kì í kan kóló.
Bẹ́ẹ̀ ni. Kò kí ń ṣe gbóyún.
Ok.
Mo kì í sá máa fọ̀rọ̀ gùn sá. Bí mo sá ń bá forí tì náà ní tó pé èpè ní tó bá ti bẹ̀rẹ̀ báyìí, yóò mọ̀ ṣépè fún mi ni.
Ṣé máa mú nǹkan ni?
Bẹ́ẹ̀ ni. Ó mú gbó.
Kí ni máa Ah.
Tó bá ti bẹ̀rẹ̀ báyìí, èpè raguragudu ní ọmọ nǹkan tó bá kú okú okú dànù nù kò kọ́ òun kíní kan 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 kíní kan tẹ́pẹ́ tí ìyá náà bá dá sí gbá mi, tí ìyá bá fẹ́ bá sòtọ́rọ̀ báyìí, yóò tún sọnù ìyá yóò ní kíyà mọ́ dá sí i.
Ok, àwọn ìyá rẹ̀ máa ń bá a sòtọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, tọ́pẹ́ táwa tún bẹ̀rẹ̀ gan, tó bá sí ìyá gan lé gan, àwọn àdúgbò lè yọjú, torí pé kíni gbogbo àwọn àdúgbò ti bá jà tán ló ti bá jà. Ó náà ló mọ gbọ́ àwọn tó bá fi àṣìṣe lọ́wọ́ ijó tó bá jàbá ló máa táṣìírí wọn, yóò sì kàn èmi.
Ọkọ kì í ṣe aláṣìírí nù.
Bẹ́ẹ̀ ni. Torí pé wàhálà ti wá pọ̀ jù, tẹ́pẹ́ ogun gbà sáá ni. Ó tún ìkan náà tún ṣẹlẹ̀ kó tó di pé
Kí wàá lẹ wá ṣe tó fi sán kí ni mọ́ yín lórí?
Ẹ̀hẹ́, nígbà tí mo wá bí ọmọ yìí ta tí àdójọ́ kẹta ní ọsùn ta délé, bá a ṣe wá délé, ọwọ́ sáà sàròyé pé kò sóhun kan lọ́wọ́ ẹ̀, pé owó tó yẹ ká fi ṣe némì ńlá san lọ́sítù, pé mi náà mo dá gbogbo ẹ̀ lẹ̀. Mo ní sèmi náà ni nígbà tí mo ẹ̀sẹ̀ ń bímọ ni. Mo ní kò sáà ṣe ẹbí mi táwọn kọ̀ọ̀kan bá ti wá gbọ́dọ̀ ẹ̀, wọ́n lè yẹ ká máa dúpẹ́ ni. Wọ́n ní ọkọ mi pé kò mọ́ lọ́yìn pé tá kó bá ṣe bá wá náwó náà tí owó náà.
Ṣé ẹ̀yin ni ẹ fẹ́ ṣe némì ni?
Àwọn sọ pé a fẹ́ ṣe némi, òun náà ní sọ gbogbo ẹ̀. Wọ́n ní àwọn kọ̀ọ̀kan wọ́n sọ fóònù pé ọkọ ọmọ dúpẹ́ ni pé tọ́lọ́run dẹ́mi mi sí, tọ́ dẹ́mi ọmọ sí. Ó sàmọ̀ sọ̀rọ̀ ní àtìgbà ẹ̀bá ọkọ mi, ó sàmọ̀ karanu lé ni, yóò sàmọ̀ sọ̀rọ̀ sí mi ní òkú ọ̀rọ̀ Ọ̀rọ̀ burúkú tẹ́kùn àmọ́ wọ ẹkún mu, tẹ́kùn àtúmọ̀ ronú. Bá a ṣe sọ̀rọ̀ ńgbò tún yẹ̀jẹ̀ tó bẹ́ẹ̀ sí ní ya lára mi, bẹ́ẹ̀ tó ṣe ń ṣe tó bá ti tọ̀ báyìí, kìkì ẹ̀jẹ̀ ni, kìkì ẹ̀jẹ̀ ni. Kó tó wá di pé lè wá ṣẹlẹ̀ ní ọjọ́ Friday ọ̀sẹ̀ tó lọ yìí ìdílé ìṣẹ̀lẹ̀. Láti ìgbà mo rẹ̀ ti bímọ, bí kájẹ tàárọ̀ kí yòókù dalẹ̀, tá a fẹ́ jẹ àárọ̀ yẹn gan, ó yẹ pé ráìsì agolo 2, agolo 3 làwọn mẹ́fà máa jẹ. Láti ìgbà mo ti dọ́dọ̀ rẹ̀ náà, lóúnjẹ náà wulẹ̀ kànú náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfi tí n bá yìí lọ́jà, tí n bá lówó, tí n bá ra nǹkan jẹ inú ara mi ló kù. Kí sá máa fọ ọ̀rọ̀ gùn ní ìjọ yẹn, ó sàkó 3,000 fún mi, ó ní kí n kó lọ sójà, kí n lọ fi ra èlùbọ́ àtàtà. Ó náà ta kóńgò èlùbọ́ ní sí 700 ní kóńgò èlùbọ́, ẹni bá mi sí kóńgò mẹ́ta.
Ọ̀wọ́n o, Ọ̀wọ́n o.
That is ₦2,000 nínú 3,000, ó kù 900. Ó dẹ̀ tún màá rẹ̀ tún wọ mọ́tò gocom pẹ̀lú ọmọ lẹ́yìn mi, lè fẹsẹ̀ rìn pẹ̀lú ọmọ lọ́wọ́. Mo rẹ̀ lọ rà á, mo rẹ̀ wọ mọ́tò lọ, mo wọ mọ́tò bọ̀, wọn bá tó kù lọ́wọ́ mi, mo fi ra ata àtepo. Mo ṣe wá débẹ̀, bí wá ń pa mí bọ̀ gidi, tára mi ti ń gbọ̀n. Èyí ọmọ tí mo bímọ lé, ọmọ ẹ ó ti bá kí n tó dó ti bá fárun, irun ti wà lẹ́lẹ̀ níta, mi tiẹ̀ wo mi ò tiẹ̀ wo lẹ̀ tóbi tó ń pa mí yẹ, ó ní mò ń bá bọ̀. Mo ṣe wọlé, ọmọ rẹ obìnrin tó lóun náà ti bímọ ọmọ mi, ọmọ méje yìí, obìnrin tó ti dán ọlọ́mọge yẹ, ọmọ ẹ̀gbà tí mo lọ sí ìdò, mo ṣàyà ṣọ́ọ̀bù wọn pé Méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó bímọ mélòó?
Mo wá ya ṣọ́ọ̀bù ọmọ ẹ̀ pé kí n tiẹ̀ kí ọmọ yẹn òye obìnrin. Ọ̀gá rẹ̀ wá sọ pé ó ti wálé, yí pé ó ń bì, pé ọ̀gá rẹ̀ pé ó ti wálé. Èmi náà wá dé, mo wá jíṣẹ́ fúnra rẹ̀ pé ọmọ ni ọmọ yín ń bí nǹkan kan o. Àwọn tí wọ́n ní àwọn wá gbà yẹn, wọ́n fẹ́ fi gba irun ọmọ mi tí wọ́n fà yẹ, ń bá mú gbàlẹ̀, ń bá fún un. Mo lè rò lọ́kàn pé bó fẹ́ fún dádì rẹ̀ ní ìgbálẹ̀, àṣọ ló mú ìgbálẹ̀ tí ó ń gbá irun. Bí dáàdì rẹ̀ sì bẹ̀rẹ̀ sí tó ṣe tagbá mi nìyẹn, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nu wípé ẹ̀ ń ṣe ó yẹ kọ́ mọ òun kọ́ mọ ṣẹ́rú ọmọ ti tèmi ni, pé tó bá dọjọ́ wájú tọmọ tèmi bá ní owó lọ́wọ́, pé sẹ́mi kọ́ ló máa kọ́ ṣe fún kó tó ṣe fún àwọn ọmọ òun ni. Mo ní kí ló tì í bí yẹ? Mo ní èyí ò tí ì tó ọ̀rọ̀ pé ẹ sàrè mọ̀ sí règùn ọ̀gá tó ṣàṣọ bá ń sá. Mo ń gbóṣù jáwèrè ní olórí burúkú ni wọ́n ní sáà ń ṣe pé èpè gidi, èpè ńlá mi sábọ̀ bó sá ti fẹ́ ni mo sábọ̀ sí ìta. Ariwo tí màmá wa gbọ́ mi dá lóhùn mi sẹ́nìtì bí màmá ṣe ń bọ̀, màmá ní kí ló tún dé? Bó ti ṣe máa golo lẹ́nu, màmá ní ọjọ́ mọ̀ làgolo mọ́ lórí, sọ pé àìsàn yẹn jù kan tán tí ò tí ì tán nílẹ̀ ni.
Màmá sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni màmá.
Ó yẹ tí wàá.
Ẹ̀hẹ́, mo ti wá ta kété ní ètò tó wá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, tí mo bá ti lọ sásìbì kan, yóò ní mo tún sọ òun lẹ́nu pé àwọn èèyàn béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀ ládùúgbò, táwọn mìíràn náà ti mọ́ gẹ́ẹ̀tì, torí bí aláfiṣe ni mi àti ẹ̀ náà ládùúgbò, àwọn ọkọ ẹlòmíì, àwọn èjà mi àti ẹ̀rí náà ni. Bí màmá tá ṣe ń sọ̀rọ̀, èmi sẹ́ ti gbójú sí ẹ̀gbẹ́ kan tèmi pẹ̀lú ọmọ lẹ́yìn, bó ṣe mú agolo yẹn ni, bó ṣe yíjọ, bó ṣe máa gbọ́kàn lámọ́ mi ní pa lórí, bó ṣe wá lọ́mọ mi tiẹ̀ tún kàkún gan mi kàkún bẹ́ẹ̀ sórí yẹn sàtá mi kàkún. Ẹ̀ẹ̀kan náà mo sáré pé nǹkan sáà nǹkan sí mi dára, mo sáré pé ṣé wọ́n dá mi sí mi ní ara nígbà tí màá gbogbo ara báyìí, ẹ̀jẹ̀ ti bò mí.
Tẹ́sì fọmọ lọ́mú lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, tí mo rẹ̀ kọ́mọ sẹ́yìn, ẹ̀jẹ̀ ti bò mí. Ẹ̀ sọ mo ní mo wá rò lọ́kàn pé gé ntẹ́ mọ́ gba police station lọ. Ìmí òrò lọ́kàn mi sọ jáde o. Bí màmá yẹn sì sáré gbá tẹ̀lé màmá sábà mi bẹ́ẹ̀ pé kí n dákun, kí n jọ pé bo ni mò ń lọ nǹkan kan. Àwọn kọ̀ọ̀kan ládùúgbò tọ́nà ìbàlẹ̀ ní àdúgbò tọ́nà mú ṣọ́ọ̀bù síbi ẹ̀gbẹ́ tí tó tí ò jìnnà sọ́dọ̀ wa ní wọ́n ní ẹ mọ́ lọ sí hospital direct ni o. Bí màmá yẹn ṣe mú mi lọ sí hospital ní center yẹn náà ni mo lákọ̀ ní ńlá lọ tí mo bímọ sí yẹn.
Yín bẹ́ẹ̀.
Wọ́n ti wá débẹ̀, wọ́n wá bá mi yẹ̀ òkú bóyá nǹkan tó kọ́ tí yàn kan bàbá mi tọ́jú tó ní nídìí ríran ni. Wọ́n sì yẹ̀ wọ́n ní ó nídìí ríran.
Wọ́n rí orí yín báyìí ni?
Bẹ́ẹ̀ ni.
Kai.
Wọ́n ló nídìí ríran o. Wọ́n wá náà ò ní irinṣẹ́ ńlẹ̀ pé ká máa lọ sí center tó wà ní Ìdó lẹ́yìn ọjà Àdó, pé bẹ́ẹ̀ ni ká máa lọ. Bá a ṣe wá débẹ̀, àwọn tẹ̀sẹ̀ wọ́n tẹ̀sẹ̀ ẹ̀kan náà ṣe bá bẹ̀rẹ̀ sí ní bá mi tọ́jú ẹ̀. Bó ṣe tọ́jú ẹ̀ tán náà wá ní pé 50,000 ní owó wa o. Ìyá kan mi kúrò, àwọn ti rí owó pẹ̀lú sẹ́yìn owó kankan náà ní ọwọ́ mi.
Kí ló kọ bó ṣáà ṣe fi kíní ṣáyín lórí nìyẹn?
Bó ṣe fi kí n sá mi lórí 7,000 lásàdì kólẹ̀.
Látọjọ́ wo nu?
Láti ọjọ́ Saturday tó lọ yìí.
Saturday.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹ Sànù.
Friday. Friday.
Ìjẹjọ.
Bẹ́ẹ̀ ni, Friday jẹjọ.
Tí ẹ ti wá fojú kankan yín padà bẹ́ẹ̀ fún ìtọ́jú kan?
Mi ìfojú kan o.
Kí ló kọ rẹ̀?
Kamilu Ayọ̀adé.
Kamilu Ayọ̀adé.
Bẹ́ẹ̀ ni.
Níbo ló ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ìdó ní kátó-dèdò ní Olóró.
Ibẹ̀ ló ń gbé báyìí?
Bẹ́ẹ̀ ni.
Nílé ta ni?
Ó kọ́lé síbẹ̀ níbẹ̀, kò tí ì parí ilé ẹ̀ tán.
Wọ́n kọ́lé síbẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹtì náà ẹjọ́ ń gbé bẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ ni.
Káyọ̀dé.
Kamilu.
Kamilu.
Ayọ̀adé.
Kamilu Ayọ̀adé tí wọ́n gbé ní Olóró.
Bàbá Fatia.
Bàbá Fatia.
Kápẹ́ńtà.
Kápẹ́ńtà. Kí làwọn èèyàn Ọmọ ìyá ọlọ́gẹ̀dẹ̀.
ọlọ́gẹ̀dẹ̀.
Kí làwọn èèyàn mọ̀ ọ́ sí dáadáa?
Bàbá Fatia ọmọ ìyá ọlọ́gẹ̀dẹ̀ ni wọ́n mọ̀ sí.
Ó kọ táwọn èèyàn máa ń pè ládùúgbò nu.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Fatia, ọmọ ìyá ọlọ́gẹ̀dẹ̀.
Ní Olóró.
Ní Olóró. Bàbá Fatia, ọmọ ìyá ọlọ́gẹ̀dẹ̀ lólóró tó ń ṣiṣẹ́ kápẹ́ńtà. Bàbá Fatia, ọmọ ìyá ọlọ́gẹ̀dẹ̀ tí ń ṣiṣẹ́ kápẹ́ńtà ní Olóró nílùú Ìdó, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ yọjú sí wa o, ẹ yọjú sí wa o. Bàbá Fatia, ọmọ ìyá ọlọ́gẹ̀dẹ̀ tí ń ṣiṣẹ́ kápẹ́ńtà ní Olóró nílùú Ìdó. Kamilu káfíńtà, Kamilu káfíńtà, ẹ yọjú o. Kamilu káfíńtà, ẹ yọjú. Ọmọ ìyá ọlọ́gẹ̀dẹ̀, bàbá Fatia, ọmọ Nàìjíríà fẹ́ rí yín. Fine, wọ́n ẹlẹ́mọ̀, ẹ bá wa pè é. Bó o ṣe sá kinní mọ́bìnrin yìí lórí, ó bá múdi lọlẹ̀ bá ń ọmọ wa ní ìmọ̀ o, mi ìmọ̀ o, àbí ọmọ yìí sì mọ ọmọ oṣù mélòó lọmọ yìí? Ẹ má sunkún.
Àná ló ṣe pé 41 days.
Ah, ah.
Ẹ dánú mi torí Ọlọ́run.
Àbí wọ́n èèyàn wà lè léyìí?
Kò jẹ́ lákòjọ. Tí bá ti rówó báyìí, ọkọ mi ò dúró káká fowó nǹkan fi jẹun ni.
Ọmọ yìí ṣe pé 41 days ni.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Afẹ́rẹ́ rọ ọmọ ọkọ mi kó 10,000 lẹ́ 10,000 kéré ọkọ mi kó fún mi lóko lóko kalẹ̀ mi 24, mi fi 25 kù. Mo sì dọ́gbọ́n dájọ́ náà tó kó bá mọ̀ pé mò ń dájọ́ ni. Ọkọ yóò bá mi fọkàn bájọ yẹn lọ ni, kò ní fún mi lẹ́nìtì. Ẹ dákun, ẹ ṣàánú mi, kó ọmọ Nàìjíríà ṣàánú mi. Ẹ ìyá yìí pọ̀ bí mo ṣe yí kó bí mo ṣe yí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó fẹ́ kọ́ lélẹ̀ ìyá tí mo fẹ́ tẹ́lẹ̀ gan, ó tọ́jú mi ju tí ẹ lọ.
Kí ló tẹ kó ń gbọ̀ yẹn tọ́jú yín? Kí lè tẹ kú mbẹ?
Ẹni yẹn kú ni. Mo lè mọ méjì náà fẹ́ nìyẹn náà. Tí bá ní fẹ́ yọjú sáwọn ọmọ nǹkan, inú rẹ̀ dùn kì í jẹ́ kí n yọjú sáwọn ọmọ. Àfi tá a bá ti dà gan, tí bá ti kó lọ́dọ̀ ẹ̀ mọ́ fi ráyè yọjú sáwọn ọmọ.
Ẹ ti máa rò, ẹ máa rò pé kẹ́ ẹ kú má lọ́kọ gan, kẹ́ ẹ dó táwọn ọmọ gan.
Ó ti sọ àǹtí mi gan.
Káì.
Àwọn aráalé wọn ká ti sọ mí lẹ́nu pé àwọn bá ti rí mi báyìí, àpò tó ti dé, òun àtọ́gbà tó ti jà. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, méjì yẹn yóò jẹ mí gbé.
Ó mà ṣe o, ó mà ṣe o.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ọ̀rẹ́ tí màá tẹ bá ti bẹ̀rẹ̀ báyìí, bẹ́ẹ̀ ló tún máa fi pè ránṣẹ́ sáwọn fámìlì mi lẹ́kùn àtàwọn fámìlì wọn jọ ń jà. Yóò bọ́ fámìlì mi ni o, yóò máa gbé wọn ṣépè ni o. Àwọn kò sí tí wọ́n ṣe bó kú lọ́dọ̀ wọn náà wọ́n lè gbọ́, wọ́n ó tì ọ́ padà náà ni. Ẹ ṣàánú mi torí ọlọ́yà ipò.
Ẹ fọkàn yín balẹ̀. Ah, Ọlọ́run ó gbà yín.
Òyà alákòjọ.
Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Ẹ̀yin náà gbà mí o.
Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Wọ́n sọ̀kadà?
Kò sọ̀kadà, ológe ni.
Ológe?
Ológe ni.
Ṣó lọ́kadà ni?
Kò lọ́kadà, tó ń sọ pé ológe ni.
Ṣó ní mọ́tò?
Kò ní mọ́tò, kò ní ẹ̀kan. Ó tún sọ pé ológe ni pé tí ọkọ̀ bá pé tí iṣẹ́ kápẹ́ńtọ̀ bá tiẹ̀ lọ, pé tí ò bá rí iṣẹ́ ń jo nígbà mi, tó bá ríṣẹ́ jọ ní mọ́ọ̀nù, ọkọ̀ mi ò lóun ò lè ṣe, pé ọ̀gá ṣẹ́ lòun. Ọlọ́mọ ẹ̀kọ́ òun ṣiṣẹ́ lábẹ́ èèyàn tó ọ̀gá ṣẹ́ lòun. Ẹ kò sí tọ́jú nulẹ̀.
Ó sì ń gbaṣẹ́ gidi.
Ẹ ó ń gbaṣẹ́. Iṣẹ́ mélòó náà nígbà tó bá gbaṣẹ́ lónìí, tó bá ṣe bá bí já mélòó, ó yí oṣù kóṣù 2 ó lè tó tún lè mọ́rí mi gbà tí ó jókòó kalẹ̀ nulẹ̀. Lọ́wọ́ ẹ ṣàánú mi torí ọmọ ìjìyà yóò jẹ mí gbé. Ọmọ tó ọmọ ó sọ̀rọ̀ ọ̀gá ọlọ́mọ pé kájọ múlẹ̀ kọ̀ọ̀kan, ọmọ ẹ̀yẹ́ lè yóò fìyà jọmọ ni, torí ọmọ ò lè rí ìtọ́jú lábẹ́ rẹ̀. Ẹ ọmọ Nàìjíríà gbà mí.
Yes, Mr. Kamilu Káfíńtà.
Ìnira gbogbo ń bọ̀.
Kamilu Káfíńtà, Kamilu Káfíńtà, Kamilu Káfíńtà, Mr. Kamilu Káfíńtà.
Àyà sílẹ̀ o.
Tẹ̀ ń gbé nílùú Ìdó, bàbá Fati, ọmọ ìyá ọlọ́gẹ̀dẹ̀ lólóró, olóró, Kamilu Káfíńtà lólóró, Kamilu Káfíńtà lólóró, Kamilu Káfíńtà lólóró.
Kálukú ló ti
Àwọn ọmọ Nàìjíríà ń pè yín o, ẹ bá wa pè wọ́n o.
Látẹ̀.
Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ túbọ̀ máa bá mi tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ máa bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Gbogbo àwọn èèyàn tó ń bẹ lé, tó ń bẹ lókè òkun, ẹ túbọ̀ máa bá mi share fídíò mi fún wọn kó bá lè máa ṣe kìlọ̀kìlọ̀ àti ẹ̀kọ́ ńlá fún ọ o. Ẹ mà ṣe ohun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà wá bá yín o.